DJ Babji.
Bàbá.
Ẹni mo láà kí àwọn ará ilé pẹ́ kú dédé àsìkò yìí.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ń kí gbogbo àwọn aráalé o.
Èmi àti yín lájọ ń kí wọn.
Àṣàjọ tó ń kí wọn ni mo rò bẹ́ẹ̀ ní kí n bá yín jíṣẹ́ ni.
Ẹni mo láà kí wọn láì dá ẹnì kankan sí.
Wọ́n ní àkí yín o láì dá ẹnì kankan sí.
Ẹni mo sọ fún yín pé kó tó di pé bóyá a parí ètò yìí.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé kó tó di pé a parí ètò yìí.
Ẹ mọ̀ yín lẹ̀ bí mo ṣe ń sọ ni ẹ máa sọ.
Ẹ̀mí yín lẹ̀.
Kẹ́ ẹ ní mo ní dádì tó bí àwọn DJ Babji àtàyè bọ̀bọ̀. Ẹni mo ní mo ti mọ àwọn bàbá tó bí wọn.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ti mọ bàbá tó bí wa lọ́mọ.
Pé àwọn bàbá. Kì í ṣe bàbá. Bàbá kọ́.
Àwọn bàbá.
Ẹni mo ti mọ àwọn bàbá tó bí DJ Babji àti Ayé Gbẹ̀ngbẹ̀.
Wọ́n ní àwọn ti mọ àwọn bàbá tó bí DJ Babs J àti Ayé Gbẹ̀ngbẹ̀ Tó jẹ́ àwọn ìbejì gidi.
tó bí tó jáwọn ìbejì ọ̀ràn. Tẹ́ ẹ bá rí findings tí mo ṣe kí n tó ráwọn dádì yín.
DNA lẹ ṣe.
Kí àdéhìí Àwọn dádì yín.
Kẹ́ tó rí àwọn dádì wa. Kí tún ṣe dádì ẹyọ kan.
Tó ibi máa padà débẹ̀ lọ́wọ́ àárín nígbà tá a bá dàrin gbogbo ètò. Tó DJ Babji, ẹ kí àwọn ará lé. Tẹ́ ẹ bá kí ẹ tèmi náà kí ẹ. Lẹ́yìn ìgbà yẹn, àpolówó ọjà. Tá a bá polówó ọjà tán, á wà kí àwọn ará lé. Tó ní ṣókí, ká kí àwọn ará lé.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wá, gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá. Ojú tẹ́ ẹ fi ń gbọ́, tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá ò ní di. Ẹ èní ni ó ká ló jẹ́ on the 31st of December. Ẹ èmi àti yín láàjọ kí Happy New Year ní ọdún yìí.
Wọ́n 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 bò lẹ́sìn mọ́ ẹ padà kọ́ fún wa níbẹ̀. Ẹ padà kọ́ ní ẹ̀fún agogo.
Ọdún ti dópin. Ọdún ò lọ sópin mọ́, ọdún ti dópin báyìí, ó ti dópin.
Àmọ́ níwọ̀nba àsìkò àti wákàtí tó ṣẹ́kù sí.
Wákàtí ẹ mọ̀ pé ìgbà kan la máa sọ pé oṣù díẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ díẹ̀.
Nígbà tó di àárín ìgbà kan, ó di ọjọ́ díẹ̀.
Ọjọ́ díẹ̀.
Àmọ́ ní wákàtí tá a wà yìí, ó ti kù wákàtí díẹ̀.
wákàtí díẹ̀ ló ṣẹ́kù báyìí. Ètò wa jẹ́ ìyàlẹ́nu jù ni pé níwọ̀nba wákàtí tó tún ṣẹ́kù yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé a tún máa ráwọn tí ò ní wọnú ọdún tuntun? Kọ́lọ̀ kó jọ kó ká wa àtàwọn olólùfẹ́ wa.
Wọ́n tiẹ̀ tún sọ kí n mọ̀ wípé láàárín láàárín 5 minutes
Ká wa kún àwọn tí ó parí ọdún yìí. Kódà ìṣẹ́jú kan.
Sí kí 12 o'clock kó lù.
Bẹ́ẹ̀ ni, láàárín ìṣẹ́jú 2. Ẹ gbọ́ tá Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ tán ní Ẹ gbọ́ tán sọ̀rọ̀ kan tán ní àṣẹ láàárín ikú àti ìyè, wọ́n ní kò ju ìṣẹ́jú kan lọ.
Ọ̀nà àwọn kan sí ẹ̀mí. Àwọn ẹlẹ́mìí ń gbà á. Wọ́n ní kò ju ìṣẹ́jú bíntín báyìí lọ.
Láàrin ikú àti ìyè.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o.
A dúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ onílé tàlejò tẹlẹ́nu pátápátá, gbogbo yín pátápátá porogodo la dúpẹ́.
A dúpẹ́. A dúpẹ́.
Ní orúkọ ìyá dáadáa, ìyá rere, ìyá tó jẹ́ wípé wọ́n ń tọ́jú ọmọ, wọ́n dẹ̀ tọ́jú gbogbo aráalé, wọn ò jẹ́ kí èèyàn kan mọ̀ wípé, wọn ò jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé èmi kọ́ mo bí ẹni yìí, èmi kọ́ ni mi bíbá ni mo belong sí.
Àwọn kan ní ẹbí ẹ̀yìn wọ́n rí yín.
Àwọn ló bí wa.
Àní ibi mo wà bẹ́ẹ̀ ju wọ́n rí yín. Èwo Nígbà tí wọ́n rẹ̀ yín.
Ẹ̀yin wà ń bẹ̀. Àmọ́ báwo lẹ̀yin ṣe jẹ́?
Ẹ fi tèmi lẹ̀.
Àkẹ́wà òfin tèmi, kò sí wàhálà, kò sí wàhálà sẹ́ aláàjì.
Ẹ fi tèmi lẹ̀.
Sẹ́rí ẹ̀yin fúnra ara yín báyìí. Lẹ́ máa fọwọ́ ara yín, lẹ́ máa fi júwèé ibi tá a máa fi yín kọ́ sí.
Èwo tó lábùrọ̀ fi mí kọ́.
Kò sí wàhálà.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tèmi àti mọ̀mọ́ ẹ ṣàmọ̀ dá sí.
Yàrá kò sí wàhálà sí.
Ebi ju wọn rí yín, ebi mọ̀ àríwẹ̀ bí bá wà ń bẹ̀.
Ẹ wà ń bẹ̀.
Kí á bínú.
Ibo ló ti rẹ́yìn?
Ṣé mi ẹ fi tèmi lẹ̀.
Báwo lẹ̀yin ṣe jẹ́ nínú picture, gbogbo picture tá a wà yìí? Báwo lẹ ṣe jẹ́?
Ó dàbí kẹlẹ́ fẹ́ mọ bí Jésù ti jẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Tọ́dọ̀ mi ẹ fi lẹ̀.
Àmọ́ ẹ̀yin kan náà ti wá fẹ́ mọ báwọn áńgẹ́lì bó ṣe jẹ́ lọ́wọ́ Ọlọ́run náà.
Torí pé ṣe ju Jésù ló fi ráwọn áńgẹ́lì ní. Ejú Jésù lẹ̀ gbogbo àwọn áńgẹ́lì mi ní.
Ẹ̀yin ni Jésù bí báyìí báyìí sìn.
Ṣé Jésù bí tèmi jẹ́ mo tún gbé pẹ́ẹ́lí díẹ̀ ju Jésù lọ. Mo tún fi àwọn step díẹ̀ ju Jésù lọ.
Jésù kò sí wàhálà.
Níbí ni o.
Náà kò sí wàhálà nínú kí wọ́n èsì.
Inú tún.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá, Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin ọ̀nkú, àǹtí pátápátá, gbogbo yín pátápátá la dúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìpè ẹ̀yin lẹ bá wa bẹ̀rẹ̀ ọdún yìí.
Àdúpẹ́.
Àpẹ̀dín ẹ̀ à ń lékún sí ni ẹ lágbára Elédùmarè. Ìbànújẹ́ ó kéré ó pọ̀ jù ní àsìkò péréte
tó ṣẹ́kù kọ́dún ìparí.
Lágbára Ọlọ́run kò ní mọ̀nà ọ̀dọ̀ wa.
Àmín.
Ẹ a ti dé o.
Gẹ́gẹ́ bí ṣe wa.
Fún iṣẹ́ wa fún tọjọ́ tòní tó jẹ́ ọjọ́ tó kẹ́yìn nínú ọdún twenty 25.
Iṣẹ́ bẹ̀rẹ̀ lóní Wednesday. Ẹ̀yin ẹlẹgbẹ́ wa, ẹ jẹ́ ká múra.
Ẹ jẹ́ ká múra.
Tó mo gbádùn yín.
Ní ọdún 2025, iṣẹ́ wa fún tòní tó máa gbẹ̀yìn ọdún yìí, torí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, èmi ó di next year kémi tó tún bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Ẹ má fi next year dẹ́rù bà mí.
Aláyé, ó di next year kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́.
Àyà mi sì jábẹ́ ṣe dákọ̀ next year.
Ẹ ó di next year kí n tó bẹ̀rẹ̀. Bí mo yẹ n bá ti kó mi wá báyìí, ó di next year kí n tó wọnú.
Ẹ tiẹ̀ tó pè ní next month. Ṣe é pé next month tó súnmọ́ díẹ̀?
Irọ́, ó di next year.
Ọdún tó ń bọ̀.
Ọdún tó ń bọ̀ lọ́wọ́ ni máa tó lẹ́ máa tó rí mi, lẹ́tún tó máa gbóhùn mi.
Ọ̀gá o.
Ẹ mọ̀ pé wákàtí tá à ń sọ yìí, àwọn kan ti ń wọ next year lọ.
Bẹ́ẹ̀ ni, oṣù tó òótọ́ mọ̀ ni.
Àwọn kan ti wà nù next year báyìí o.
Àbí kankan ṣẹ̀fẹ̀ kí happy new year. Mo rántí pé àwọn ará Malaysia bá ṣe ń sọ̀rọ̀ yìí, bí wọ́n máa wà bí aago 11 alẹ́ kankan.
Ẹ àwa rẹ̀gẹ̀rẹ̀, ọjọ́ sì gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ Wọ́n dẹ̀ sì tún wà lẹ́yìn tiwa.
Àwọn kan sì tún wà lẹ́yìn tiwa.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé láì èmi àti yín ní ọdún tó ń bọ̀ táwọn wò lọ́ọ̀kan lọ́ọ̀kan yìí, jẹ́ kó ti kan kò kan lẹ̀kùn mọ́ àti sílẹ̀kùn, kó kọ̀ wọlé lásán ló kù, kó wọlé ló kù. Èmi àti yín nínú ayọ̀ àti àlàáfíà lájọṣe máa ṣe. Lágbára Elédùmarè, ọdún tó wá ń bọ̀ yìí á wá yàbò fún gbogbo wa.
Ọdún tó máa yabo á yabo sky.
Bẹ́ẹ̀ ni, àní ọkàn wa tó balẹ̀ á tún balẹ̀ jù báyìí lọ.
Àmín.
Lágbára Elédùmarè. Ẹ wọn wá ní àwa ní kábàámọ̀ wípé kí ló dé tá a fi ṣe èmi ìbá kú ti end ẹ̀ ní 2025 kí n kú mọ̀. Ẹ ohun bẹ́ẹ̀ ò ní fọ̀ sí wa lágbára Elédùmarè. Inú wa máa dùn kalẹ̀ ni. Balógun Babájídé lórúkọ tèmi o.
DJ Babjé.
Ẹ mo fi àsìkò yìí mo tún fi kí ìyá dáadáa, mọ́mì mi, ẹ mọ́mì wa.
Ẹ má tẹnumọ́ mi yẹn jù, mi yẹn ẹ ti pe kíní yẹn ní àpèmọ́ra ẹni jù.
Ẹ Alájì.
Ọkùnrin lẹ̀ kéṣì.
Alájì.
Ọkùnrin lẹ̀ kéṣì.
Ó nídìí.
Ẹ mọ kékeré kò ó ń dùn mí bẹ́ẹ̀ ṣe ń pè mọ́ mi nìyẹn.
Ó dà mọ́ ìyá àbèjì, ìyá àbèjì QH Radio, mo kí wọn níbikíbi tó bá wà.
Wẹ́wẹ́wẹ́wẹ́.
Ìyá àbèjì tó ti fi hàn wípé àwọn a ní bàbá.
Mo tiẹ̀ ti ráwọn daddy yín náà. Mo ti ráwọn daddy yín.
Ẹni pé mi kọ́ mò ń sọ ṣe ìmúra ilẹ̀ ń sọ o.
Àwọn mo ti náà daddy yín.
Àwọn bàbá pé ìyá wa wọ́n rìnrìn kùnrin, àbí ṣé ń tẹ̀ ń sọ nìyẹn?
Bẹ́ẹ̀ Ẹ má bètò jẹ́ fún mi.
Mi ò bètò jẹ́.
Ẹ ti ń ba Ẹ ti fẹ́ máa bètò jẹ́.
Aláàjì. Ẹ̀yin fúnra ilẹ̀ fọwọ́ ara yín bàjẹ́. Aláàjì.
Ṣé ọwọ́ ẹbẹ́ ni mo fi ń sọ̀ kì í sọwọ́?
Aláàjì, ṣé mi jẹ́ sọ wípé à mo ti mọ àwọn bàbá yín o.
Yóò dùn mí díẹ̀. Yóò dùn mí.
Ẹ àmọ́ ṣe ẹ wá ń sọ pé màmá tiwa.
Ayò.
Ẹ àwọn bàbá tó bí wa fún.
Ẹ kìíní mo kàn pàdé wọn ni.
Ẹ pàdé àwọn bàbá tí wọ́n bí wa fún, àwọn bàbá abẹ́ pàdé bàbá tí wọ́n bí wa fún.
Ngbè kan náà kíákíá kúkú bí yín náà já mọ́ tá a fẹ́ sọ mọ́.
Aláàjì.
Ẹ pilẹ̀ kí Kí wàá kẹ́ni.
Aláàjì. Bẹ́ẹ̀dẹ̀ yín dúró lọ́jọ́ iwájú kó wá ẹ̀gbẹ́ ìlẹ̀ mọ́ àmọ́ máa threaten ara wa ni o, threaten ló kú báyìí sí.
Ẹ̀dá tó ẹ̀yin aráalé, a kí yín pé káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Àti gbogbo ẹ̀yin old fans wa.
Bẹ́ẹ̀ ni, káàkiri àgbáláyé.
Àtẹ̀yin tí ẹ ti lọ, kọ́ ló ń ṣáájú kó máa bá wa ṣọ́ yín níbikíbi tẹ́ bá wà.
Àmín o.
Àtẹ̀yin tó jẹ́ pé ẹ ti pẹ́ tẹ́ ṣe wà pẹ̀lú wa, adúpẹ́ adúpẹ́ pẹ́ kó lọ́wọ́ yín. Àti gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣe darapọ̀ mọ́ wa ni, a kí yín. Ẹni pé mo máa ń sọ̀rọ̀ kan pé kò kí ń rọrùn kó jẹ́ pé èèyàn bíi almost 70,000 láwa máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Òun ló fi jẹ́ pé ẹ̀ńtàn tó bá máa sábà message wa, àwọn náà ni orúkọ wọn máa sábà wá sí wa níwájú, torí pé èèyàn pọ̀ tó ń gbọ́ wa. So ẹ láti understand, torí ẹlòmíì máa rò pé ah, wọn wà á lè dáko àti gbóhùn yín ti pẹ́, kò sí bá a ṣe fẹ́ rántí. Ṣùgbọ́n níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ̀yin náà máa mọ̀ nínú ọkàn ara yín tẹ́ ẹ bá ń gbọ́ ètò ìpè ah, mo sì jẹ́ kan nínú àwọn olólùfẹ́ ètò wọn o. Ẹ jọ, ibikíbi tẹ́ ẹ bá wà, àfọlọ́n kí yín, a kí yín pé I really appreciate yín gan o láti ìgbà tí ẹ ti ń bá wa bọ̀, tẹ́ ẹ ti ń gbọ́ wa.
Àti ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣì wà bẹ́ẹ̀ títí dè ní, àdúpẹ́ lọ́wọ́ yín. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé bá a ṣe sọ̀rọ̀ iná, ẹ ti wọlé sí orí ètò. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, DJ Babji.
Bàbá.
Ẹ rí i pé mo dé fìlà kan wọ studio.
Bẹ́ẹ̀ni.
Mo ní mo ṣí fìlà yẹn.
Ẹnẹ ṣí fìlà.
Mo ní mo ṣí fìlà fún Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sí nǹkan méjì tó fà jù pé Lọ́lí Màmá really try gan fún wa ní ọdún 2025. Àdúrà wa ni pé kọ́lọ́n kó tún bá wa bless wọn.
Àmín o, àmín o, àmín o, Àmín o.
Kó tún bá wa wà pẹ̀lú wọn.
Wọ́n ti jẹ́ kí mi mọ ọdún 2025 yìí, wọ́n jẹ́ kí n mọ̀ sí rere.
Ṣe rí i pé tọ̀dọ̀ yín lẹ tó ń sọ yẹn.
Ìyàtọ̀ dé bá iṣẹ́.
Ẹ wá wá dúró àwọn èèyàn tó jẹ́ pé tẹ́ ń sọ yìí làwọn náà ń sọ, tí ó jẹ́ pé Lọ́lí Màmá jẹ́ kán mọ ọdún yẹn sọdún rere. Lọ́lí Màmá, Ọlọ́run nìkan ló máa bá wa dúpẹ́ lọ́wọ́ yín. Èmi gan personally, mo really appreciate yín gan fún ọdún 2025.
Ẹ ṣé gan ma o.
Arántí wọn lọ́dún 23, ṣùgbọ́n torí pé èmi lọ́dún tó parí, kápórí ibú náà lèèyàn sí 2025, bẹ́ẹ̀ yóò ṣe máa rántí náà ní ẹ DJ Babji o. Wàláì, bẹ́ẹ̀ yóò ṣe máa rántí nìyẹn pé ah, tí ó bá dẹ̀ jẹ́ pé yàkàtà àpàdé ló jẹ́ kó rí ibú wọlé báyìí, but oríire ni ẹ wá dúró. Ẹ gbọ́ tí ẹlẹ́gbàgbà yarí mọ́ yín lọ́wọ́ ń jò ní tí wọ́n láwọn gan lọ́pẹ́ tàwọn ju tìyín lọ, tẹ́ ní ká má sọ bẹ́ẹ̀ mọ̀ pé ọpẹ́ tí gan tù ṣé mọ̀. Adúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá tó ojú ní tìyín. Bákan náà, adúpẹ́ lọ́wọ́ ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Atún Ayéṣe of QH Radio.
Akínpẹ̀lú.
Adúpẹ́, dúpẹ́, dúpẹ́, adúpẹ́. Bákan náà, adúpẹ́ lọ́wọ́ senior prophetess Mama J, senior prophetess Mama J. Akínyìn, adẹ̀dúpẹ́, dúpẹ́, adúpẹ́ gan àti mọ̀ràn àti gbogbo ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ Mrs Taiwo Ìyálọ́jà láti Republic of Ireland.
Ìyálọ́jà o. Àdúpẹ́.
Adúpẹ́ gan o, adúpẹ́ lọ́wọ́ yín, lágbára Ọlọ́run, ojú òní tì yín. Àwa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́gbàgbà Mr Ayékòótọ́, because ẹ wò ó gẹ́gẹ́ bí bàbá àti ìyá tó bí wọn ò fún wọn ní Ayékòótọ́, orí rédíò yìí ni wọ́n ti jẹ́ Ayékòótọ́. Àwọn ni wọ́n dàbí ẹyẹ odídẹrẹ́ tó máa lọ ń gbé ọ̀rọ̀ wá nígboro. Tán bá sì ti rí nǹkan tí Ayékòótọ́ bá sọ̀rọ̀ yẹn, tí ó bá máa yàtọ̀, out of 100, fact tó máa wà ní ọ̀rọ̀ wọn máa wọ 70%, 30 ló kàn máa jẹ́ pé káfíń yẹn di pé ìgẹ̀rẹ̀ náà tó wà ń bẹ̀. Mr Ayékòótọ́, ẹlẹ́gbàgbà, bẹ́ẹ̀ yìí ṣe ń dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá, àwa náà tún dúpẹ́ lọ́wọ́ yín pé tó ẹ ṣé o, tẹ́ jẹ́ member rere.
Àdúpẹ́ o.
Àti rí nínú member wa rí tó ti gbá wa tó sá lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ pa sọ́ngbà yẹn pé kí lórúkọ ẹ máa yìí, mo ti gbàgbé, tá a máa rántí báyìí.
Prince.
Prince Fash.
Fash.
Ṣe mọ̀ abilifo ara wa náà ni òun la fún lórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́ yẹn á padà fẹ́ lómi tá a bá rí i pé ó ṣe, but kò lè má rí bẹ́ẹ̀ náà. A dúpẹ́ lọ́wọ́ Samaja.
Sàmájà.
Samaja, Akin Mr Sanyaolu, adúpẹ́ lọ́wọ́ tí Mr Seun Agége lọ̀gá wà.
Adúpẹ́ lọ́wọ́ yín o.
Àwa gan dẹ̀ mọ̀ pé ibẹ̀ náà ṣì lọ̀gá ń gbé. Akí Mr Seun látàgége, kí pé ẹ ṣe gan ni. Bákan náà la kí sànù wa Mrs Abraham Ìlọ. Akíyìn o pé ẹ kú ìfẹ́, màmá tí wà pẹ̀lú wa tipẹ́. Látàyè ìgbà tó jẹ́ pé tí gbogbo yẹn bá tiẹ̀ ń bínú sọ̀rọ̀ bàbá Mohbad, jẹ̀lẹ̀ńkẹ́ ni àwọn ò ń bínú tí wọ́n Àwọn ò ń bínú tí wọ́n gbà yẹn.
Jẹ̀lẹ́ńkẹ́ ni o. Jẹ̀lẹ́ńkẹ́ ni màmá
Àmọ́ gbọ́ ọ̀ya wọ́n láwọn lóhùn.
Bẹ́ẹ̀ ni wọ́n
Màmá kan padà ń di pé wọ́n ń bínú gbà yẹn náà ni. Akí Mrs Abraham Ìlọ pé ẹ ṣeun, ẹ káàbọ̀. Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà, ẹ ṣeun.
Akí wọn.
Mrs Ọmọwá láti UK, Alájà Daudu ìyá àdínní wa, Mrs Adébùkọ́lá láti Canada.
Àdínní. Láti Canada.
Àkìyìn Mọ́rẹ́mí Àjànsòrò.
Ajansoro.
Ìyá Èkìtì, àkìyìn. Ìyálòde wa, Mrs Antonia.
Bẹ́ẹ̀ ni.
Àkìyìn pé ẹ káàbọ̀. Bákan náà, Mr Moses D1 láti France.
Akí wọn.
Ayaba láti UK, èmi máa ń pè wọ́n ní Ayababa. Wọ́n ṣọ̀tẹ̀ sí Ayaba ni. Ayaba láti UK, àkìyìn pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀.
Bákan náà, Mr Adéyẹmí Babson, àwọn tàdúgbò bàbá Mohbad ní Kòròdú.
Ní Kòròdú.
Àkìyìn o. Adẹ̀kímọ́mì wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland.
Canaanland.
Ìpè Akíyìn, ẹ̀dẹ̀ ṣeun gbogbo gbà, ẹ̀kú ìfẹ́ wa throughout, gbogbo ojoojúmọ́, gbogbo gbà, ìfẹ́ ojoojúmọ́.
Àkìyìn o.
Girama ni wọ́n, girama gidi ni wọ́n. Kọ́nà kó túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn.
Àmín o.
Tó ẹ bí àwọn èèyàn bá tó ṣe ń wọlé, a máa fi tó yín létí. A dẹ̀ kí mọ́mí wa yìí náà, mọ̀mọ́ ní Ghana, mọ̀mọ́ tó wá gba sọ́njò ní tí wọ́n tún sọ̀rọ̀ lórí ètò ní àná pé mi ń jíṣẹ́ àwọn fún Lọ́lí Màmá. Ṣẹ̀dẹ̀ pé Olúwẹ̀ náà, ẹni tó ní kinní kan, ẹni tó lójúlójú ń tì ní ló jẹ́ confirm ẹ̀ lórí ètò fún ọ lánàá pé lóòótọ́ èmi ni ìrántí jíṣẹ́ ọ̀rọ̀ yín fún Lọ́lí Màmá, torí pé èmi náà ń wo bí ogun kan ṣe ń lọ ni.
Bẹ́ẹ̀ni.
Tó a kí àwọn náà wípé wọ́n káàbọ̀ sí orí ètò bá a ṣe sọ̀rọ̀ yìí. Tó DJ Babjé, ẹ já sáré polówó ọjà méjì, lẹ́yìn ìgbà yẹn ká bọ́ sínú agbami ètò.
Bàbá. Ọ̀rà.
Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. DJ Babjé.
Bàbá.
Ẹ rí i pé mo máa ń sọ ọ̀rọ̀ kan fún yín pé ilé ayé yìí ò lọ títí.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin kan bẹ tán pè ní Abubakar Malami.
Malami.
Òun ló jẹ́ agbẹjọ́rò àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀. Òun náà ti wà ní ọgbà ẹ̀wọ̀n Kùjé bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Kí ló dé?
Ẹni tó ti jẹ́ pò ní agbẹjọ́rò àgbà fún Nàìjíríà tẹ́lẹ̀. Ìròyìn padà jáde o. À ń bọ̀ lórí ọ̀rọ̀ bàbá Mohbad àti Mr Muyiwa, because ìyẹn gangan la gbé wá sí orí ètò, but a ní lọ ká má fi apá kan yà síbi àwọn ìròyìn kan tó ṣe kókó tó jáde.
Ìròyìn sọ pé ìdí rèé tí Abubakar Malami, tí ó jẹ́ agbẹjọ́rò àgbà tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ìdí rèé tó fi jẹ́ pé ọgbà ẹ̀wọ̀n Kùjé ni yóò ti ṣe ọdún tuntun, àtòun àtìyàwó àtọmọ rẹ̀. Ìròyìn sọ pé ọgbà ẹ̀wọ̀n Kùjé ní Àbújá, wọ́n ní ibẹ̀ ni agbẹjọ́rò àgbà àti mínísítà fún ètò ìdájọ́ ní Nàìjíríà tẹ́lẹ̀ Abubakar Malami yóò ti ṣe ọdún tuntun 2026 o, lẹ́yìn tí ilé ẹjọ́ pàṣẹ pé kó wà láhàámọ́ lórí ẹ̀sùn ìwà ìbá ìṣòwò níṣekúṣe tí wọ́n fi kàn án. Ìròyìn sọ pé àjọ EFCC gbé Malami àtọmọ́rẹ́ ọkùnrin, ìyẹn Abubakar Malami Jr., pẹ̀lú arábìnrin kan tí ó ń jẹ́ Bashir Asabe lórí wọn tí wọ́n gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn oníkókó 16 eléyìí tó dá lórí jíjí owó ìlú kó lọ sí òkè òkun àti àṣìlò ọ́fíìsì nígbà tí wọ́n fi wà ń bẹ̀. Àjọ EFCC fi ẹ̀sùn kan Malami pé ó lo ọ́fíìsì rẹ̀ nígbà tó wà ní ipò gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà láti jí owó ìlú kó, èyí tí wọ́n ló fi ra oríṣiríṣi àwọn dúkìá bíi ilẹ̀, ilé àti ilé ìtura káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ Àbújá, ìpínlẹ̀ Kebbi àti ní ìpínlẹ̀ Kano. Àmọ́ àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sọ fún ilé ẹjọ́ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí àjọ EFCC fi kàn wọ́n. Lẹ́yìn náà ni ẹni tó jẹ́ adájọ́ Emeka Nwite ló pàṣẹ wípé kí wọ́n kó wọn lọ sínú ọgbà ẹ̀wọ̀n Kùjé títí di àsìkò tí ilé ẹjọ́ yóò fi ṣe àgbéyẹ̀wò bẹ́ẹ̀lì tí wọ́n béèrè fún. Lásìkò ìjọba Muhammadu Buhari ní Malami jẹ́ agbẹjọ́rò àgbà àti mínísítà fún ètò ìdájọ́ ní Nàìjíríà. Adájọ́ Nwite pàṣẹ wípé ọjọ́ 2 oṣù kínní ọdún 2026 òun ní ilé ẹjọ́ yóò gbọ́ àwíjàre Malami àti àwọn méjì yòókù fún bẹ́ẹ̀lì. Adájọ́ ní olùjẹ́jọ́ kìíní àti ìkejì yóò wà ní àhámọ́ lọ́gbà ẹ̀wọ̀n Kùjé, nígbà tí olùjẹ́jọ́ kẹta yóò wà láhàámọ́ lọ́gbà ẹ̀wọ̀n Súlẹ̀jà. Ìyẹn ó fi ẹ̀kọ́ ńlá ó fi kọ́ wa pé gbogbo ipò tá a bá wà, ẹ má jẹ́ kí ká máa ṣe àṣìlò agbára. Bákan náà, ìròyìn míì tó wà lọ́wọ́ ìsàlẹ̀ tí wọ́n sọ wípé ẹ̀yin èèyàn, ẹ màmá gbà wá kẹ̀dẹ̀kẹ́ o, ẹ má dá wọn èèyàn lóhùn o. Ìròyìn náà jáde, ó ní èṣù tiwa kì í ṣe ti Sátánì o, olùgbàlà aráyé òun ní í ṣe. Ìròyìn sọ pé àwọn tí ó jẹ́ oníṣẹ̀ṣe ni wọ́n sọ bẹ́ẹ̀ tó jẹ́ àwọn tilẹ̀ Ìwó. DJ Babjé.
Bàbá.
Ìròyìn sọ pé ní ọ̀sẹ̀ tó kọjá yìí, lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún kérésì tó gbòde ní ọdún èṣù tí àwọn oníṣẹ̀ṣe máa ń ṣe náà lòun náà wáyé. Níbi ọdún náà tí wọ́n ṣe nílùú Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun, ní àwọn alákòóso ọdún èṣù ibẹ̀ làwọn náà ti ṣàlàyé àwọn ohun tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò mọ̀ nípa èṣù, ibẹ̀ náà ti sọ jáde. Àràbà awo ti ìlú Ìwó, Ifátayọ̀ Àfọlábí, DJ Babjé, ó pé èṣù tiwọn, ó ní àwọn táwọn jẹ́ oníṣẹ̀ṣe, ó láwọn forí balẹ̀ fún èṣù táwọn ni o.
Bàbá.
Ó lè ṣù táwọn, ó ló sì yàtọ̀ sí ti Sátánì eléyìí tí àwọn Christian tàbí tí àwọn mùsùlùmí tí wọ́n gbàgbọ́. Ó ní bákan náà, Àràbà Ìwó sọ pé èṣù tí àwọn ń bọ kì í ṣe táwọn ń bọ, ó ló ní iṣẹ́ pàtàkì tó wá jẹ́ nílé ayé, nítorí ìránṣẹ́ Olódùmarè òun ní èṣù eléyìí táwọn ń bọ ń tàwọn. Ó ní èṣù tí àwọn oníṣẹ̀ṣe, ó ní ń forí balẹ̀, ó ń forí balẹ̀ fún, kì í ṣe èṣù tí àwọn Kristẹni àtàwọn mùsùlùmí ń pariwo rẹ̀. Ó láti pé olùgbàlà aráyé òun ní èṣù tọ̀dọ̀ táwọn, ó ní ní ó jẹ́. Ẹ̀rí pé tá a bá nípa àwọn èèyàn mi wà tí pé ìbá èṣù lápá kan làwọn gbàgbọ́, Ṣe rí pé wọ́n já yópa?
Làwọn gbàgbọ́. Bẹ́ẹ̀ni.
Ìyẹn dàbí àwọn ìròyìn pẹ́pẹ́pẹ́ kan tí àrígbámú ta ní ká sáré kà sí yín létí, ṣùgbọ́n ibẹ̀ yẹn gangan, ibẹ̀ yẹn kọ́ là ń lọ.
Ibẹ̀ kọ́ là ń lọ, Aláàjì.
Ọ̀rọ̀ tá a gbé wá òun náà ni ọ̀rọ̀ Mr. Muiwa, àbúrò bàbá Mohbad. Ẹnìkan forward kíní program yẹn sí mi, Wọ́n wà lórí ètò kan, lórí ètò tá à ń sọ yìí, bàbá Mohbad náà wà ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ sí táwọn tí wọ́n jọ wà lórí platform àtẹ̀tò ní platform yẹn, ọ̀rọ̀ tán sọ sí Mr Muyiwa, kódà ẹ máa rò pé ṣé Mr Muyiwa dẹ̀ mọ̀ bàbá Mohbad rí báyìí, àbí ṣé bàbá Mohbad gan dẹ̀ mọ̀ rí báyìí? Orí platform yẹn, bàbá Mohbad wà ń bẹ̀. Àwọn blogger tó ń sọ̀rọ̀, blogger bàbá Mohbad ni. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ Mr Muyiwa. Wọ́n sọ̀rọ̀ sí débi pé ẹ lè sọ pé ṣé ẹni tí wọ́n ń pè ní ẹbí bàbá Mohbad náà rèé. Ẹni tó wá send fídíò yẹn sí mi wá ń sọ fún mi pé kí n wo ó, pé kí ni nǹkan tí mo lè sọ sí ọ̀rọ̀ yìí, pé bàbá Mohbad ń bẹ lórí platform yẹn, Mr Muyiwa òun dẹ̀ làwọn platform yìí ń bú tí wọ́n gbogbo nǹkan náà fi yẹ̀yẹ́. Ní tó kọ́kọ́ wá sí mi lọ́kàn nígbà tí mo gbọ́rọ̀ yẹn ni pé lọ́lí màmá ti máa ń sọ̀rọ̀ kan tipẹ́ wípé Mr Muyiwa wọn jẹ́ new nínú justice for Mohbad, ṣùgbọ́n gbogbo ìgbà tí Mr Muyiwa bá bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn máa ń jọ bí ìgbà tó jẹ́ pé ẹni tó jẹ́ new ni wọ́n. Bọ̀ lọ́lí màmá ti máa ń kìlọ̀ fún wa pé ká má believe ọ̀rọ̀ Mr Muyiwa o, pọ̀rọ̀ tí wọ́n gan ò ṣe é believe. But anytime táwa bá bá Mr Muyiwa sọ̀rọ̀ lórí ètò, àwa máa ń rí wọn gẹ́gẹ́ bíi pé ẹni tó jẹ́ new ni wọ́n. Ní ìyàlẹ́nu, bàbá Mohbad tí Mr Muyiwa ti dúró tì tipẹ́tipẹ́, wọ́n ń bẹ lórí ètò yẹn, wọ́n dẹ̀ ń bú, kódà gbogbo nǹkan náà fi bá ti Mr Muyiwa jẹ́ lórí ètò yẹn. Wíwà ń bẹ tí bàbá Mohbad wá wà lórí ètò náà, òun lẹ́ni tó send fídíò yẹn sọ pé ó yà wọn lẹ́nu tí wọ́n fi láwọn ní káwọn send ẹ̀ sí mi. Gbọ́dọ̀kẹ́ ẹ mọ̀ pọ́nrọ̀ tẹ bá send sí mi, ẹ ti gbà pé gbogbo QH Radio House àwọn lẹ send ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ ká fojú inú ká fi wo ọ̀rọ̀ yìí, ká sáré gbé yẹ̀wò ní ráńpẹ́ kó tó di pa àwọn aráalé náà máa dá sí i.
Kí káfòkèlè bubẹ̀ ẹ, káfòkèlè rún bẹ̀.
Kájọ fòróró jẹ sú.
Èmi yẹn lèmi fi ń jẹ ṣúnsìn.
Ẹ̀yin lẹ fẹ́ jẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń jẹ kó jẹ nìyí, ẹ lọ gbowó ẹ lọ daddy yín.
Kò sí wàhálà.
Ẹ lọ gbà lọ́wọ́ àwọn daddy yín.
Ẹ̀yin náà lọ máa fi rán sí wa. A kí gbogbo èèyàn lẹ́ẹ̀kan sí Gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn pátápátá.
Èmi ni. Àwa nìyẹn.
Gbogbo àwọn èèyàn tá a fẹ́ wọ 2026 already. Lágbára Elédùmarè, ẹ̀mí wa a ṣe púpọ̀ ọ̀pọ̀ láyé. Àwa Alájì, kí n tó kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tá a gbé wá, ẹ jẹ́ n kọ́kọ́ fi ẹsẹ̀ kan kí n kọ́kọ́ fi
Nínú méjì.
Ẹ jẹ́ kí n fi kí ìyá wa yìí, Yèyé Abọ́bàṣèlú.
Yèyé Abọ́bà, ok. Ṣé nǹkan tẹ̀ ń sọ ni pé kẹ́ ẹ tó wọ orí ètò rárá?
Kí bẹ́ẹ̀ ni kí n tó
Ẹ kọ́kọ́ fẹ́ kí Yèyé Abọ́bàṣèlú.
Yèyé Abọ́bàṣèlú, wọ́n àdúpẹ́ lọ́wọ́ wọn, arọ́wọ́ wọn, àrí ọwọ́ wọn.
Lánàá.
Lánàá.
Àwọn jẹ̀dídì sọ ni wọ́n ní owó tán send o, wọ́n ní DJ Babjé àtàyè bọ̀bọ̀ ló ní o.
Ẹ ti rí bọ̀, tọ̀dọ̀ tí yín náà ń bọ̀, ẹ fọkàn balẹ̀, ẹ apẹ́ kó tó jẹun ni kò ní jẹ́ bàjẹ́.
Nígbà ẹ bá jẹ gbogbo oúnjẹ tán, tọ́wọ́ àkúrà lẹ̀ rálẹ̀.
Kó lè kú lálẹ́ lálẹ́.
Èyí tí ayé ò ní jẹ́.
Ẹ máa wò kétra tó ń ṣe ọ ẹni tó ń ṣe bẹ̀ kò kú òǹdí àrò.
Wòlíì Abímbọ́lá Oguns, àwọn DJ Babjé ń kí yín. Tọ́lá àwọn náà sọ wọ́n ní DJ Babjé àtàyè bọ̀bọ̀ lónìí.
Abọ́bàṣe.
Yèyé Abọ́bàṣèlú.
Àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan, ẹ kú àlọ́wọ́ sí o, ọdún ayọ̀ la máa ṣe.
Àmì Jésù, àwọn ìyá Adéọlá.
Bẹ́ẹ̀ ni, bí tẹ máa hẹ́ǹdí ẹ̀ sí náà ni. Ẹ Aláàjì.
Ọkùnrin ilẹ̀ ké sí.
Ọ̀rọ̀ tó lọ, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀.
Ṣó ti gbọ́ nípa ọ̀rọ̀ tó ń lọ?
Mo ti gbọ́.
Kí lẹ mọ̀ tó lọ?
Mohbad ń wo àwọn èèyàn báyìí kọ́ dẹ̀ máa bá kọ́ máa bá ti Mr. Muyiwa mọ́gì. Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, bàbá mi ní parọ́ fún yín, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé.
Mama D láti United Kingdom.
Láti United Kingdom, ẹ káàbọ̀ màmá.
Ẹ kí wọ́n pé wọ́n ṣe ọjọ́.
Ẹ ṣé ọjọ́ màmá.
Mama D.
Adúpẹ́ o.
Mama D láti UK, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ kú àlọ́wọ́ sí. Àti ṣọdún ayọ̀ Already.
Ọwọ́ àkọ́dún ńlá.
Àbàṣe.
Àdé a máa wọnú ọdún tuntun, Ọlọ́run tó sọ àdásìkò yìí.
Bẹ́ẹ̀ Alájì, ọ̀rọ̀ bàbá ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé mo máa ń sọ fún yín pé ó máa ń dùn mí lọ́kàn pẹ̀lú bí tí bàbá tá a ṣe jọ bẹ̀rẹ̀ tó wá jẹ́ pé ibi báyìí Bí ọ̀rọ̀ wa ṣe rí kò wá jọba ṣe bẹ̀rẹ̀ mọ́ rárá. Mo dẹ̀ ti sọ prediction tèmi, mo ní tó bá dìgbà kan, àwa ta là ń wá justice náà la máa padà di anti-justice mọ́ra wa lọ́wọ́.
Ah, ẹ ti sọ̀rọ̀ yẹn ti pẹ́, kódà ó yẹ kẹ́ ẹ lọ dá chọ́ọ̀chì lẹ̀.
Ẹ ó yẹ kí n dálẹ̀ ṣe rí òróró tí wọ́n fẹ́ fi, ẹ má wọrí bàbá.
Ó yẹ kẹ́ ẹ dá chọ́ọ̀chì lẹ̀.
Ẹ ibi tí òróró yẹn ti fẹ́ wá, ẹ̀yin náà la máa padà rán lọ bẹ̀kẹ́ lọ gbòòrò wá.
Ṣé síbi òróró yẹn?
Òróró tó yẹ kó dà lé mi lórí.
Òróró ẹ má jòjó òróró gbóná o.
Ẹ tiẹ̀ ní ìtọ́ fi ń dẹ́yìn, ẹ kó ìtọ́ fẹ́ fi dẹ́yìn lẹ́lọ́gbà. Ẹ ó máa ń dùn mí jọjọ wípé ọ̀rọ̀ bàbá rí báyìí, kò tún wá dùn mí fún mọ́ nítorí a ti sọ wípé tí ìwọ bá ṣe rere, ara kì yóò wà ya ọ bí.
Ẹ Bíbélì mi ló sọ bẹ́ẹ̀.
Bíbélì ló sọ. Wọ́n dẹ̀ ní n tí ìwọ bá ṣe nìwọ yóò ṣe kí ni ìwọ yóò gbà. Bíbélì kan náà ló tún sọ bẹ́ẹ̀.
Báìbù tọ̀dọ̀ mi tí mo kà ló sọ yẹn.
Báìbù tọ̀dọ̀ tí.
Tọ̀dọ̀ personal Bibles.
Ó tún wá sọ wípé.
Alájà ni màá ṣe àwọn ẹ̀ka àbọ̀ sórí ètò mọ́. Ọmọ jagun láti Libya, ọ̀rẹ́ DJ Babjé.
2026 là ń lọ yìí, ẹ try kẹ ẹ bá yẹ ká gbéjà ìwọ 2026, ọmọ jagun. Alájì.
Ọkùnrin lẹ́ńkì sí.
Mo tún realize wípé n tí wọ́n bá fúnrúgbìn nìwọ yóò ká.
Gbà bẹ́ẹ̀, ó dàbí kéèyàn gbin ewédú ni kó a mọ retí ìbẹ́pẹ.
Àbí kó máa retí apple.
Ó lè ní ibo ni ó ti ráàpù àpò lọ́nà kò ní san tó dáa jẹ.
Ní ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ṣe rí ẹbí àwọn Alọ́ba, wọ́n ti tàn wá jìnnà. Mo rántí wípé
But ẹ má gbàgbé pọ̀rọ̀ tí mo gbé wá yẹn gangan, ọ̀rọ̀ Mr Muyiwa.
Mr Muyiwa.
Tí àwọn platform kan tó jẹ́ ti bàbá ń bú ni o.
tó wá jẹ́ pé bàbá wà ń Ṣe rí ọ̀rọ̀ yẹn, Aláàjì, mo máa tún fi ẹsẹ̀ kan, mo máa yà, mo máa rán wa létí wípé ní ìgbà kan, ọ̀rọ̀ kan ti jẹyọ lórí ọ̀rọ̀ Mr Muyiwa yìí.
bàbá wà ń bẹ̀.
Ìpè ṣé lóòótọ́ Ṣé ẹbí yín ni?
ẹbí wọn ni. Ok, mo rántí.
Ṣé bá Mr Muyiwa tán?
Lóòótọ́ ni ọ̀rọ̀ yẹn tiẹ̀ jẹyọ láìmọye gbà.
Orí ìjókòó tó wà bí báyìí, níbi tí mo jókòó sí ni bàbá náà wà ńgbà yẹn, wọ́n ní ẹbí àwọn ni.
Wọ́n lẹ́bi Alọ́ba ni.
Ó ní mo fi sọ pé wọ́n ti tàn wá jìnnà.
Ìyẹn ni kí ni gógó ẹ dákun, kí ni tá a sọ lánàá, ẹ bá ń dá lóde.
Ẹ kò sí wàhálà, àá download ẹ, àmọ́ tó bá ti ní kẹ́ máa gbé ẹni tó kọ yín ṣépè, ẹ má ṣàṣepè fẹ́mi.
Àdúrà ní tiẹ̀ padà sí fún yín.
Kò sí wàhálà.
Torí èmi mo gbọ́ tí màá dá sí.
Alájì, bàbá ti gbé wa ngogo ti pẹ́. Alájì, lábẹ́ bó ti lè wù kó rí, ẹ lè máa wò ó, kò sí nǹkan tí ẹbí yín ẹ fẹ́ ṣe fún yín kẹ́ máa wò káwọn èèyàn máa bẹnu àtẹ́ lu ẹbí yín.
Alájà Bùnmi àti àwọn boys, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Àmọ́ n tá a rí lórí platform yẹn, bí wọ́n ṣe fa Mr Muyiwa ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, tó dẹ̀ jẹ́ wípé bàbá wà ń bẹ̀, definitely ó ti jẹ́ ká mọ̀ finally wípé wọ́n ń ṣe ẹbí.
Ó pọ̀ jù. Ṣé pàlẹ́ ni wọ́n ń ṣe bí pẹ̀lú tó ṣẹlẹ̀ yẹn?
Wọ́n ń ṣe ẹbí. Ẹ kọ́kọ́ ẹ wo, tá a bá fẹ́ mọ̀ dáadáa, àwọn tó bá close mọ́ ṣẹ́rí, àwa gan láti ṣe mistake. Ó yẹ ká ti find a way ká ti bá ìyá Mohbad sọ̀rọ̀.
Ọkàn wa ò ní lọ bẹ ẹ mọ̀ pé ìtara Mohbad tó kú lọ́wọ́ ìbẹ̀rẹ̀ yẹn.
A dẹ̀ jẹ́ káwọn èèyàn náà mọ̀ wípé tí wọ́n bá ní contact ìyá Mohbad, kó jẹ́ ká mọ̀ bọ̀ ààrẹ anybody tó fún wa.
Ìfún ti bára àwọn tó sọ pé àgbọ̀ tẹnu ya àgbọ̀ abéèrè ààrẹ yẹn fún wa ni.
Bẹ́ẹ̀ ààrẹ èèyàn fún wa.
So bàbá Mohbad náà kò ṣe pa mọ́
Ìsìn gan irú ìsìn irú ó yẹ ká ti béèrè lọ́wọ́ ìyá Mohbad pé nígbà tẹ́ ń fẹ́ bàbá Mohbad o, ṣé mo Mr Muyiwa wọn á bẹ́ẹ̀ tí ẹ mú gbogbo yàn, ẹ ṣáà mọ àwọn bíi mélòó kan nù family.
Òun àwọn àṣẹfìbínú sọ̀rọ̀ jáde.
Pé ṣé lóòótọ́?
Ṣùgbọ́n dàbí pé fídíò kan tàbí ọ́díò kan bẹ tí ìyá Mohbad náà ti ṣe rí tó fi sọ̀rọ̀ nípa Mr Muyiwa. Ọjọ́ yẹn ló ń ṣépè fún Mr Muyiwa rẹpẹtẹ.
Ó dẹ̀ sọ nínú fídíò yẹn náà, ìyẹn ní gbogbo ìgbà tọ́rọ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Tọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni.
Òun náà dẹ̀ sọ sínú ọ̀rọ̀ yẹn pé sọ ọ̀dà ìpò ni wòye ṣe bí, ọ̀dà ìpò ni wòye ṣe bí wọn àbí kankan.
Ẹnu wọn gan ló dàbí pé àwọn èèyàn ti gbọ́.
Tòró ní ó sọ òun sọ́ngbà yẹn àwọn èèyàn wá rò pé bóyá torí pé wọ́n fẹ́ ba justice wọ́n fẹ́ ba justice jẹ́, bóyá yẹn ló fa nǹkan tí.
Tó jẹ́ káwọn èèyàn máa béèrè lọ́wọ́ bàbá pé ṣé torí ìtara bẹ́ẹ̀ ni. Ìyẹn ni mo fẹ́ ká rántí wípé ṣẹ́rí kínní ẹbí Alọ́ba ò lọ straight pẹ̀lú wa. Àwọn òde ló wà nù ẹbí Alọ́ba náà ò ju wípé bàbá Mohbad fúnra wọn, gbogbo family wọn pátápátá tí wọ́n so Alọ́ba mọ́ra. Nǹkan kan ṣe ọkọ̀ sí mi gan ni pé ó dàbí pé bàbá gan ń control ẹbí wọn, gbogbo ẹbí wọn pátápátá. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé so ààrí nínú ẹbí wọn kankan tó lè jáde wípé Mr. Muyiwa tán ní pé family àwọn ni kò tán mọ́ wa o. Ààrí anybody tó lè jáde nínú wọn.
Àwọn èèyàn náà máa rò pé ká máa tú àṣírí ni.
Ṣáṣìírí ò wá padà tú. Alájì, ẹ rántí gbogbo àwọn nǹkan tí ẹbí Alọ́ba yìí tó ti jẹ́ káwọn èèyàn pass through. Ẹ̀yin dẹ̀ lọ́mọ yín kú táwọn èèyàn ń bá yín wá justice. Tẹ bá máa jókòó, tẹ bá máa tún wá sọ̀rọ̀ ńsìn, tá a mọ̀ wípé yín fúnra yín ẹ̀ wá justice mọ́. Owó fúnra yín lẹ̀ ń fi òkú yìí pa ń sìn. Ẹ wá ní káwọn àbíamọ ayé kọ́ gbà yín. Ṣábíamọ ayé gan ò níṣẹ́ tó fẹ́ ṣe ni? Àwọn abiyamọ ayé tún gbọ́, wọ́n tún fi iṣẹ́ tó ń ṣe lẹ̀, wọ́n tún gbà yín. Ẹ tún jojú ayé náà ni.
Torí àwọn abiyamọ ayé wọ́n dìde o.
Wọ́n dìde, Alájì. Àwọn abiyamọ ayé dìde, tọ̀run gan fẹ́ gbèjà.
Àsìkò ni ó gbà wọn.
Àmọ́ ẹ wo bí tẹ́ ẹ kọjú àwọn abiyamọ ayé, ẹ wo bí tẹ́ ẹ kọjú wọn sí. Ẹ dẹ̀ wá expect pé kẹ wá ṣe damage control. Abiyamọ ayé wọn á tún wá fi nǹkan tí wọ́n ń ṣe yẹn lẹ̀, wọ́n á tún wá dá yín lóhùn. Alájì, tó bá ń rú àwọn èèyàn lójú, ẹ jẹ́ ká wò ó ní tó ti ṣẹlẹ̀ sẹ́yìn.
Láwọn nǹkan tó ti ṣẹlẹ̀ lọ.
Láwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láti inú ilé Alọ́ba yìí, ẹlẹ́ẹ̀dẹ́bẹ̀ ni wọ́n sọ fún yín, ẹni wọ́n pè yín wípé bàbá ọmọ yìí ti kú, ẹ Mohbad ti kú, ẹ ká sára. Bàbá wọn béèrè lọ́wọ́ yín wípé ok, ọmọ yín tó sọ bẹ́ẹ̀, ẹ pè jáde. Bàbá ẹ lè ṣe nǹkan kan pa ẹ, ẹ lè sọ̀rọ̀, ẹ fẹ́ pé ọmọ yín kó jáde kó wá sọ̀rọ̀. Àwọn èèyàn sì tún gbà yẹn díẹ̀díẹ̀ pé ok, bóyá wọn bóyá torí ilé ọkọ àbí nǹkan kan kọ́ má ta ní sí méjì ọmọ yẹn. Àdúrà tó wà ń bẹ̀ lójúkorojú
Tó jẹ́ ọmọ ìyá.
Tó jọmọ ìyá, tó jọmọ bàbá.
Ó mà ṣe o, ó mà ṣe o. Lọ́lí màmá nìkan náà free gbogbo tá à ń ṣe tá a bá ṣe ń làágùn, wọn ní bàbá òkùnkùn gidi lọ́yọ̀ tàwọn láti ilẹ̀.
Tó jẹ́ wípé wọ́n sọ fún yín, wọ́n ní ẹ jẹ́ kó mọ̀ yìí kó jáde kó wá sọ. Tí ò bá fẹ́ gbà, agbára káká tẹ́ ẹ fi ń mú Wùnmí, tẹ́ ẹ fi sọ pé ó ní láti jáde kó sọ̀rọ̀, kó sòótọ́, kó ṣe gbá, kó ṣà, the same power ẹ lò fún ọmọ yín tó tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ lójú ẹ̀.
But ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀ sìn, bàbá ti jẹ́ ká mọ̀ pé ó tiẹ̀ ti show, ó ti hàn sọ fún mi pé wọn ò fẹ́ bọ́ ọmọ wọn fa kankan. Gbogbo táìmù tán sọ pé tó kó bá jẹ́ pé ìyá àwọn gan ni kí àwọn ya lọ sí àwọn ọmọ pé kàn ń sọ.
Kẹ́tìrà mọ̀ kẹ́tìrà ní ẹgbà fọlọ́hún ó Better.
Ọ̀tán. Ẹ bọ̀ ṣe pé wọ́n ní rówó tán rí yẹn.
Alájì, wọn lè máa rí tó.
Ok, bẹ́ẹ̀ ni sá.
Wọ́n á tiẹ̀ rí.
Òótọ́ tó bá ní
Because wọ́n á wò pé ah, bàbá yìí.
Ó tiẹ̀ gbà fọlọ́hún. Ẹ wo mo filẹ̀ fọlọ́hún, ẹ já kú mẹ́nu kú mbẹ, ṣùgbọ́n ẹ bá fẹ́ ṣàánú mi, ẹ lè ṣàánú mi o.
Pé ó gbà fọlọ́hún. Àwọn èèyàn máa ṣàánú. Àánú yẹn dẹ̀ sì tún máa lọ underground sí yẹn, Alájì.
Òótọ́ ni.
Ok, ẹ wà àánú yẹn ń sìn, ṣé àánú yẹn lè continue wọn? Àfàwọn tí wọ́n sì ń gbé gògó tọ́dẹ̀ sì ń fọ̀ fún gbogbo wọn, àfàwọn tí wọ́n ń parọ́ fún.
Tó dẹ̀ jẹ́ wípé àmọ́ mọ̀ wípé lábẹ́ bó ti lè wù kó rí, wọ́n máa ṣe mistake yẹn tó jẹ́ pé ojú àwọn èèyàn máa ká. Tójú wọn bá dẹ̀ ti ká, àwọn èèyàn dẹ̀ máa wò pé ókè, ṣé bí lẹ́fẹ́ ti gbà mú wa. Ìgbà yẹn wá di wípé bàbá tẹ finally. Lóòótọ́ wọ́n ti tẹ́ 90% báyìí o, títẹ̀ yẹn ti wọ 90%, Aláàjì èdè mi mọ̀ ni. Àmọ́ ṣe ní 10% tó kù, ó yẹ kó fi wá túnṣe túnṣe ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀ ń wá justice bàbá, ẹ jẹ́ káwọn ọmọ yín jáde kí wọ́n sọ̀rọ̀. Ẹ insist, ẹ ní wọn ò ní sọ nǹkan kan. A gbà wípé kò sí wàhálà, kádẹ́tù máa wá justice lọ. Ẹni èèyàn kan, èèyàn méjì kan lẹ́ẹ̀fẹ́ kó kọ́wọ́ wọn síbẹ̀ mọ́, kí gbogbo nǹkan kó lè máa wá látọ̀dọ̀ yín, no problem. Ẹlẹ́ẹ̀ lè dá ṣe. Ẹ tún wá deceive àwọn èèyàn títí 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 tí ẹni Mr. Muyiwa brother yín ni, ẹlọ́mọ ọ̀yá yín ni, ẹni family yín ni Mr. Muyiwa. At the end of the day, kò sí wàhálà. Tẹ bá wa ẹ sọ fún wa ẹni ọmọ ẹ family yín ni ngangan, kó jẹ́ pé ẹ ti mọ̀ láti ẹni bí ẹni mi kan ni o, èèyàn bí èèyàn mi kan ni o.
Àmọ́ ó lóun fẹ́ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wa o.
Ó lóun fẹ́ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú mi, àwọn èèyàn á ti mọ̀ kò sí nǹkan kan tó bá dé ń bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tó bá dé inú ẹ̀ rárá.
Àwọn èèyàn àti ètí mọ̀, wọ́n dẹ̀ máa understand.
Ẹ wá ti wá sọ wípé ẹbí yín ni nǹkan kan, wọ́n ti fojú ẹbí yẹn wò ó. Tẹ́yìn fúnra yín tẹ̀dẹ̀ tẹ́ wà fully supported wípé ẹbí yín ni. So ẹ jẹ́ ká mọ̀ wípé wọ́n lè máa tarnish image ẹbí yín kẹ́dẹ̀ máa sọ̀rọ̀. Alájì, ṣé wọ́n lè máa tarnish image ẹbí Alọ́ba? Wọ́n lè máa bú ẹni tẹ́ ẹ pè ní brother yín, blood brother yín, kẹ́dẹ̀ máa sọ̀rọ̀, ẹ dẹ̀ wà ń bẹ̀.
Ebú gidi àwọn tó ń faṣọ wọn yẹn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Bí mo Mo gbọ́.
Ẹ̀yin náà gbọ́. Kódà ojúmọ́ kọ́ ṣe bí ojú àgbẹ̀ wọ́n gbé fọ́tò Mr. Muyiwa sí.
Tó ń ṣépè.
Èmi máa rò pé ẹlòmíì ni wọ́n ń sọ, ẹlòmíì mo jẹ́ máa fọkàn sí.
Alhaji, Baba Mohbad, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ok, ẹ wo irú Mr. Muyiwa yẹn náà sí, a lè ní wọn gbìyànjú níwọ̀nba tiwọn, wọ́n gbìyànjú tiwọn níwọ̀nba tiwọn. Àmọ́ títorí wípé ọ̀rọ̀ òwò mọ́,
Pé ọ̀rọ̀ wọ̀ mọ́.
Ọ̀rọ̀ òwò mọ́, gbogbo eléyìí dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé ẹ wá justice, ẹ wá nǹkan tẹ́ fẹ́ wá. You are just only looking for fame and money. Gbogbo kìíní ìgbà díẹ̀ mo fún àwọn èèyàn máa jáwọ́ tán finally. Tẹ́ẹ̀dẹ̀ ní gbọ̀n kankan mọ́, ibo lẹ fẹ́ fojú sí, ta lẹ fẹ́ fojú jọ?
At the end, àwọn Wùmí ńṣe làwọn máa gbé cup, àwọn ní ẹgbàáfe wọ́n gbégbá orókè nìyẹn.
Wọ́n ti gba cup already báyìí.
Wọ́n ti gba La Liga.
Wọ́n ti gba La Liga, champion ló kù tó fẹ́ gbà báyìí.
Ah! Ẹjọ́ ń bẹ lọ́rùn, àròdàkẹ́ ní fẹ́ni tó bá ṣe bí.
Alhaji, ok, wọ́n ń ṣe kó wá ṣe rí gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn, kò yà mí lẹ́nu mọ́ o, kò jọ mí lójúmọ́ o, torí tí wọ́n bá fi lè máa bá Mr. Muyiwa tó lè máa bú wọn báyìí, tí bàbá òde sọ̀rọ̀ tí wọ́n rí nǹkan kan sọ sí i, a jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ abáramóore jẹlẹ bí Alọ́ba. Kò sí nǹkan tí Mr. Muyiwa lè ṣe fún yín.
Ẹbí Alọ́ba àbí bàbá fúnra wọn?
Bàbá ẹbí Alọ́ba ní.
Ẹbí wọn pọ̀ nù ẹbí Alọ́ba.
Bàbá tí wọn ò bá tí mi ò bá sọ pé ẹbí Alọ́ba, ó yẹ kéèyàn kan náà ti lè jáde wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí o, báyìí kàṣà báyìí ká wòdì.
Ẹ ẹ
So definitely, Alhaji, definitely gbogbo wọn jọ mọ̀ ń pa ẹni.
Wọ́n tiẹ̀ lé mọ́mọ́ pé ẹ kó lẹ́nu mi lérò pé wàhálà rẹ̀ nìyẹn, ó lágídí bẹ́ẹ̀ kúkú dá sí náà kúkú ní gbọ́.
Alhaji, lábẹ́ bó tilẹ̀ wù kó rí.
Ṣé ẹni pé àwọn ẹni pé lọ́wọ́ ìbẹ̀rẹ̀, ẹni pé àwọn ìyá ìgbìmọ̀ kan bẹ̀ tó jẹ́ wòlíì, àwọn ti jáde sọ̀rọ̀ rí, ṣùgbọ́n ibi tẹ́ ń lọ ó yé mi.
Téèyàn bá lágídí.
Ìtẹ́ yìí believe ni pé ìtẹ́ nìkan bá ṣe, ó kọ ẹbí yẹn ló dẹ̀ ń jẹ́.
Ló ń jẹ́.
Gbogbo ẹbí yẹn ló bà lórúkọ jẹ́.
Ló bá lórúkọ jẹ́.
Tó bá dẹ̀ tún ẹbí yẹn lórúkọ ṣe, gbogbo ẹbí yẹn ló tún lórúkọ ṣe. Mo rí pé ibi tẹ́ ń lọ nìyẹn.
Ibi tẹ́mi ń lọ nìyẹn.
Pé tó lè mú ẹbí tí wọ́n fi ń wo òun kó máa ba orúkọ ẹbí jẹ́.
tó fi ń wò wọ́n tí wọ́n So definitely gbogbo wọn pátápátá wọn mọ̀ sí bàbá Balógun ni mò ń jẹ́.
Àti Babájídé.
Babájídé lórúkọ tèmi.
Ṣé tẹ̀yìn ni?
Balógun ni surname.
Ah, ó ti yé mi. Àwọn ọba ò lè kàn yín. Ah, mo sì máa ń ṣàdúrà ọba tí mo ti gbà wẹ̀. Ah, kò lè kàn yín.
Ó máa kàn wá.
Ah, kò lè kàn yín.
Wọ́n á tó da fà.
Ah, fún ẹ̀dá fàjẹ̀bù.
Wọ́n máa tó da ifọ̀ eléyìí, ẹ mọ̀ pé ifá.
Ẹ wọ ẹ̀yin ọmọ, ẹ lọ jẹun, kò lè kàn díje wa jùmọ̀, àwọn ti ń gbà wẹ̀ tẹ́lẹ̀, ẹ lọ jẹun.
Aláàjì, ẹ má wọrí, ẹ kọ̀ gbọ́n pé Babájídé làgbádé fún ọ̀rẹ́ wa.
Àwa náà ti dọ̀rí ọba nu. Àmúkọ yóò wá dùn pẹ̀lú ọba.
Ẹ̀yin ẹ má wọrí.
Ok, wọ́n báyà wọ́n máa tún compose.
Ah, ah, orúkọ tó ń lọ́jù báyìí lọ́gàn ọba fìtì ẹ̀. Aláàjì.
Àdúgbò lọ́lọ́.
Kéèyàn kan wá sọ pé ẹ tìtorí kinní kan, òun Balógun kan, kinní kan kinní kan, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kó bẹ̀rẹ̀ sí ní ba fèsì.
Ẹ ti pèpè wá sẹ́límọ́.
Aláyé.
Rántí pé Balógun yẹn lájọ ń jẹ.
Lájọ ń jẹ́.
Àwọn yẹn dẹ̀ mímí náà.
Bẹ́ẹ̀ ni.
Dákun, ìwọ ni lọ change orúkọ tiẹ̀, inú kó yí padà nínú ìwà burúkú tó ń wù, tàbí kó yí orúkọ yẹn padà pé wọ́n jẹ́ orúkọ yẹn mọ́, kó mọ jẹ́ orúkọ mi. Mi ìfẹ́ kan mọ èmi àti ẹ pẹ̀lú orúkọ yẹn.
That is it.
Ọ̀rọ̀ yín yé mi.
Bọ́ tó fi lè mọ́ àwọn náà tí wọ́n dákẹ́, tí wọ́n sọ̀rọ̀, á jẹ́ pé àwọn náà ẹbí yẹn kì í ṣe bí dáadáa. Jẹ́ ń yá nínú ọ̀rọ̀ ayé bọ̀bọ̀ lò. Alájì, ó yẹ kí àwọn yẹn náà ti jáde from the onset ni pé ẹni tó pè ní family wa yìí o, àwọn ò mọ̀ rí from nowhere o.
Ó fọ́ nìkan ọ̀rọ̀ tẹ́ sọ ìlú mú mi rántí.
Ẹ wá plan.
Ọ̀rọ̀ tẹ́ sọ ìlú mú mi rántí nígbà táwọn blogger kan tí wọ́n lọ sí Èkìtì, ṣé rí ayé ti dáyé débi ayé ti dáyé wípé wọ́n tún lè lọ sínú oko kán lọ fáwọn èèyàn lówó. Ẹjọ́ sà ọ̀ma, ẹ kàn bá wa sọ pé ẹbí yín ni, toró ní kankan tá à ń sọ lọ́wọ́ lórí social media, àdẹ̀fẹ́ káwọn èèyàn believe pé ẹbí mọ̀mọ́ ẹgbà. Ẹ máa gbọ́ ìtàn, ṣe rí bàbá tó bí bàbá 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 tiẹ̀ àtàwọn ìyá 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 ìyá.
Kiri náà, bàbá kọ́ máa bá kiri.
Kí là ń gbé tá à ń gbé?
N tí mo kọ̀ mọ̀ ni wípé inú ilé ayé yìí náà lẹ́nu mi lẹ́ ní most of àwọn èèyàn ti máa gba ẹ̀san wọn, tí kì bá ṣe gbogbo èèyàn ló máa gba ẹ̀san nínú ayé yìí, tí kì bá ṣe gbogbo èèyàn ló máa gba ẹ̀san nínú ilé ayé yìí, at least 95% àwọn èèyàn wọ́n á gba ẹ̀san wọn láti ilé ayé yìí lọ. Kò dẹ̀ sáṣegbé, àṣepamọ́ ló wà. Àmọ́ n tó wá ń dùn mí tí mo fi ní abáramóore jẹ, alábáramóore jẹ ní bàbá ni wípé ṣé kò tiẹ̀ wá sí nǹkan kan tí Mr. Muyiwa ṣe fún wọn tó dáa tẹ́lẹ̀ rò wípé ah, mi ní láìkí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí sí wọn.
Bàbá Mohbad fọ́ nìkan.
Ẹ àbí ibi tẹ́ sọ́dẹ̀ yẹn ó ti tó, mi ò fẹ́ kẹ́ tiẹ̀ kọ́ tiẹ̀ wá ro ọlá oore kan, ọlá ọjọ́ kan àbí ọlá ìṣẹ́jú kan tí Mr. Muyiwa ti ṣe pẹ̀lú wọn tó jẹ́ dáadáa. Wọn ò rò yẹn mọ́, àfi wípé káwọn náà wá dákẹ́ kọ́dẹ̀ fa ẹni ẹlẹ́ni ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tó tó yẹn.
Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó.
So wọ́n ti ń jẹ́ ká mọ̀ ibi tí mò ń darí ọ̀rọ̀ mi sí lọ, òun ni wípé Wọ́n ti ń jẹ́ ká máa mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n bá dìde tọ́nà àwọn fẹ́ jà fún wọn, wọ́n máa fi ibi sú gbogbo wọn gbẹ̀yìn náà.
Ah, ó dùn mí gan o, àṣé.
Torí at the end of the day, tí ọwọ́ wọn bá tẹ èkú idà tán, tí wọ́n gbé bàbá gẹṣin, bàbá máa sọ pàkọ́nù. Bàbá máa sọ ìpàkọ́nù.
Ẹ dákun, lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kí náà wulẹ̀ sọnù, wọ́n ti sọ orí gan nù.
At the end of the day, ẹ wá sọ wípé ẹ wá máa blame ìjọba níbi tó jẹ́ wípé ẹ̀yin gan ò wà real pẹ̀lú ra yín. You are not real with people. Débi wípé ẹ lè lọ plan wípé Mr. Muyiwa family yìí ni, which is not your family. All that you did was in the name of kẹlẹ̀bárí funds. Mr. Muyiwa dẹ̀ try fún yín gẹ́gẹ́ bí n tí mo gbọ́, wọ́n gbìyànjú bóyá rere gbogbo ń tẹ́ ẹjọ́ plan papọ̀, Mr. Muyiwa jọ ẹjọ́ wọ́n bá yín execute ẹ̀. Ó wá dín pọ̀rọ̀ yín ò wò mọ́, ẹ wá fi wọ́n lẹ̀, ẹ fà wọ́n lé àwọn ọ̀tá lọ́wọ́. Ẹ dẹ̀ jẹ́ kó máa sọ̀rọ̀ sí wọn. Bíbélì ní má fà wá sínú ìdánwò. Bàbá dẹ̀ fa Mr. Muyiwa lọ sínú ìdánwò, wọ́n dẹ̀ fa Mr. Muyiwa ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, débi pé wọ́n bú bàbá yẹn, wọ́n gbé bàbá yẹn ṣépè. Nítorí wá ń dùn mí náà ni wípé bẹ́ẹ̀ tí ẹ̀rọ tọ́lá ọjọ́ kan, ẹ ti ẹ̀rọ ọlá ìṣẹ́jú kan tí bàbá yìí ti fi táìmù ẹ̀ lẹ̀, tó ti fi gbogbo nǹkan tó ń ṣe lẹ̀, tó fi ń tẹ̀lé yín káàkiri.
Wẹ́ wọ́n ní ẹni tí ó bá já láìmoore, kò sí nǹkan tẹ́ lè ṣe fún kò ní mọ̀. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó tí mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní láti wo fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀. Ẹ jọ̀ọ́, reason tẹ́ fi máa bá wa share ẹ̀ ni pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, ní ilé ìjọba ìpínlẹ̀ Kwara gangan, ẹ̀ ní ilé ìjọba ìpínlẹ̀ Kwara. Ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí, gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara pẹ̀lú bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé káàkiri. Ẹ dákun torí Ọlọ́run, ṣe rí kó má bàa di pé gómìnà ìpínlẹ̀ Kwara máa sọ wípé bóyá àwọn ò gbọ́ nípa ọ̀rọ̀ yẹn, títorí ẹ̀ la ṣe ń release fídíò tá a release yìí o. A wá fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo fídíò yìí, kẹ́ ẹ lè bá wa tú àṣírí gbogbo àwọn tọ́ọ̀gì, àwọn jàǹdùkú tó lọ attack àwọn ìyá yẹn nípínlẹ̀ Kwara. Gbogbo wa la mọ̀ bí ọ̀rọ̀ ètò ààbò ṣe rí, ṣùgbọ́n àwọn ìyá kan tú jáde pẹ̀lú àwọn bàbá kan pẹ̀lú àwọn èèyàn kan. Kí ni nǹkan tó burú, DJ Babjé, nínú kéèyàn jáde kó lọ ṣe ìfẹ̀hónúhàn lórí pé nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ ò tẹ́ wa lọ́rùn?
Bàbá.
Ṣé bí kò sí nǹkan tó burú mbẹ̀? Wọ́n wá ní àwọn ìyá kan, àwọn bàbá kan, àwọn èèyàn kan nípínlẹ̀ Kwara, wọ́n tú jáde, wọ́n lọ sí ilé ìjọba ní ìpínlẹ̀ Kwara láti lọ fi ẹ̀hónú wọn hàn pé bàbá yìí, kí ló dé tó jẹ́ pé látìgbà tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé, ẹ kàn ń sọ pé bóyá ẹ máa dúró tìwá, ẹ máa dúró tìwá, kò tiẹ̀ tí ì sí ìgbà kan gan tá a fi rí i pé bóyá ìṣẹ̀lẹ̀ kan tiẹ̀ ṣẹlẹ̀, tẹ́ wá jáde gẹ́gẹ́ bí gómìnà, tẹ́ wá sípínlẹ̀ yẹn, tẹ́ dúró tìwá, tẹ́ bá wa sọ̀rọ̀. Àwọn ìyá, àwọn bàbá yìí, wọ́n kóra wọn jọ, wọ́n lọ ṣe ìfẹ̀hónúhàn ní iwájú ilé ìjọba láti jẹ́ kí ìjọba mọ̀ wípé nǹkan tó ń lọ kò tẹ́ àwọn lọ́rùn. Àwọn ajínigbé wọ́n ti mú ìpínlẹ̀ Kwara, wọ́n tiẹ̀ ti wá mú níbi tó jẹ́ pé bí ìgbà tí pé kọ́sítọ́mà dáadáa ni, bẹ́ẹ̀ ni Kwara sì jẹ́ sí wọn. Àwọn èèyàn kóra wọn lọ, wọ́n lọ ṣe ìfẹ̀hónúhàn. Ǹjẹ́ ẹ mọ̀ kí wọ́n ṣe dé iwájú ilé ìjọba, èṣe làwọn tọ́ọ̀gì ni wọ́n àtàkì wọn, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lu gbogbo wọn nílùkulù, tí àwọn tọ́ọ̀gì tí wọ́n ya bo àwọn tó ń fi ẹ̀hónú hàn, tí wọ́n ń sọ tó fẹ́ sọ fún ìjọba pé ìjínigbé tó lọ ní Kwara yìí, ó jẹ́ nǹkan tí ò tẹ́ wa lọ́rùn. Wọ́n lu àwọn ìyá mi débi pé wọ́n padà sákú ńbẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Àwọn tọ́ọ̀gì tó ń lu àwọn ìyá àtàwọn bàbá yìí lẹ́sùn pé wọ́n wá ṣe ìfẹ̀hónú hàn, wọ́n wá protest láti sọ fún ìjọba pé bọ́n ṣe ń jí àwọn èèyàn gbé o, kò tẹ́ wa lọ́rùn o, ìjọba, ẹ bá wa nǹkan ṣe sí o, ìjọba, ẹ̀yin náà tiẹ̀ máa yọjú sí wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ tó jẹ́ tọ́ọ̀gì, bóyá wọ́n rán wọn ní o, Bóyá wọ́n jíṣẹ́ ọwọ́ ara wọn ni o, àmọ́ òun la fi sọ pé kó má bàa di pé gómìnà ìpínlẹ̀ Kwara máa sọ wípé àwọn ò gbọ́ wípé àwọn tọ́ọ̀gì, bóyá àwọn tọ́ọ̀gì ìjọba ni o, bóyá àwọn tọ́ọ̀gì, àbí ṣé tọ́ọ̀gì lè dáṣẹ́ ọwọ́ ara ẹ̀ jẹ̀bi?
Láíláí.
DJ Babjé, ṣó possible kí tọ́ọ̀gì kó jẹ́ pé ṣé ọwọ́ ara ẹ̀ ló ń jẹ́?
Bàbá, láíláí. Wọ́n mọ̀ nípa ẹ̀.
Àwọn tọ́ọ̀gì wọ́n lu àwọn ìyá àtàwọn bàbá tí wọ́n wá ṣe ìfẹ̀hónúhàn níwájú ilé ìjọba ní Kwara láti fẹ̀hónúhàn pé ìjínigbé àti ìpànìyàn tó lọ ní Kwara kò tẹ́ wọn lọ́rùn. Torí gómìnà kan bá làwọn ò gbọ́, ẹ̀yin èèyàn, ẹ bá wa ṣíà ẹ̀. Tó bá ní kò kàn ẹ́, ó lè kẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣíà ẹ̀ o, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Aláàjì ṣẹ́rí bàbá, tí màá kọ ọ̀rọ̀ wọn tí màá sọ fún wọn òun ni wípé
Mo gbádùn yín.
Òun ni pé kí wọ́n ṣe àtúnṣe.
Ẹ jẹ́ ń kí Evangelist Stephen láti United Kingdom.
Ah, bàbá. Bàbá.
Evangelist Stephen.
Bàbá.
Ẹ mọ̀ pé fáǹsì wa dáadáa ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni.
Evangelist Stephen, àwa àti wọn ni wọ́n dẹ̀ ti wà pẹ̀lú wa tipẹ́.
À ń retí nǹkan ọdún wa
Ẹ káàbọ̀, Evangelist Stephen ẹni.
À ń retí nǹkan ọdún wa láti ọwọ́ Evangelist Stephen o.
Ok, ṣé Evangelist Stephen ò tí fún yín ní nǹkan ọdún?
Wọn ò tí fún wa.
Wọn ò tí fún yín.
Wọn ò tí fún wa.
Mo jẹ́rìí.
Adá gbogbo ojú àwọn tí wọ́n fún wa ní nǹkan mọ́.
Mo jẹ́rìí wọn. Mo jẹ́rìí wọn, wọ́n máa pidán fún yín, wọ́n máa pidán fún yín láìpẹ́. Mo jẹ́rìí wọn.
Àwa sàábé, à ń retí nǹkan ọdún o.
Ẹ̀yin So èmi ẹ ṣe sàbí. So ẹ̀yin lẹ́kọ́ mọ̀mọ́ yèyí abọ́bàṣèlú pé kan yọ mí kú.
Àwa sàbá. Irọ́, èmi kọ́ mo sọ.
Oyin wà lọ́ọ̀lẹ̀.
Sàábé, ṣé sàábé lẹ́yìn?
Ok, ànábì lèmi.
Ànábì lẹ́yìn.
Ànábì kíwèé ṣe. So ànábì èdè gbọ́dọ̀ gbádùn tiẹ̀.
Irú kò gbọ́dọ̀ Sàábé.
Mọ lánàbí ò gbọ́dọ̀ gbádùn. Kánàbì jẹ́ yàkú.
Irọ́, nǹkan tí ànábì Ọmọ àti ẹ̀ máa nǹkan tí ànábì máa ń dá yàtọ̀ ni.
Ànábì kíwèé. Ànábì wo ni?
Àwọn kó àwa sàábé báyìí bí àgé, bí tẹ̀sù, bí nǹkan kan làwa máa ń ṣà. Ẹ̀yin lẹ máa ń gbé Kúránì dání.
Àti Yétúndé láti Badagry, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Tó ẹ máa bọ́rọ̀ yín bọ̀ kó tó ipá bá lọ sójú òpó lé láìpẹ́.
Alájì, Jẹ́rí bàbá Mohbad, tó bá tiẹ̀, èmi ò ní kọ́ change, àmọ́ kí wọ́n try as much as possible kí wọ́n mú ìwà kan kúrò nínú ìwà wọn, ìwà pé kọ́ máa rí kí wọ́n máa ba tẹni tó ti bá wọn ṣiṣẹ́, kọ́ máa insult wọn, kọ́ máa bú ẹni yẹn, kí bàbá dẹ̀ má lè sọ̀rọ̀.
Ọkùnrin ilẹ̀ kesi.
Sẹ́wọ̀n pé bọ́yẹ̀ ṣe fáwa náà nìyẹn.
Ẹ mú rántí pé yẹn gan ni foundation ọ̀rọ̀ àwa àti wọn.
ní Foundation, bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni.
Bàbá rí wọn níbi tí wọ́n ti ń badmouth wa, tí wọ́n ti ń sọ̀rọ̀ sí wa.
Wọ́n dẹ̀ wà lórí ètò yẹn.
Wọ́n dẹ̀ wà lórí ètò live. Ẹ dẹ̀ lè sọ pé ah, mi ò fẹ́ o, nǹkan kan, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn.
Wẹ́.
Àmọ́ ẹ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń bẹnu àtẹ́lu ẹ àwọn tó ti ràn yín lọ́wọ́, àwọn tó ń ràn yín lọ́wọ́, àwọn tó yẹ pé wọ́n ti ṣe fún yín, tó ti fọrùn ṣe, tó ti forí ṣe fún yín.
Ẹ kò jọ mí lójú, onímọ̀ kan.
Ṣe wá dẹ̀ expect pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá ń rí ibi tí wọ́n ti ń plan nǹkan míì fún yín, káwọn náà dẹ̀ wù yín kó sọ fún yín?
Ẹ dẹ̀ wá wò.
Àbí tó bá mọ ibi tí ẹ bẹ́ ṣe lè ṣe tí nǹkan tẹ́ ń wá tó máa tó yín lọ́wọ́, kọ́ dẹ̀ sọ fún yín.
Ẹ dẹ̀ wá wò ó, òjò àdè máa pani wọlé kan lẹ́ẹ̀mejì o.
Bẹ́ẹ̀ ni o.
Téèyàn bá rò pé àmì lè pàdé wọn mọ́jáde láyé tá a wà yìí. Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn o. Ní tá a gbé wá tí à ń dá sí òun náà ni ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi tí àwọn blogger bàbá tí wọ́n ti ń bú Mr Muyiwa níṣẹ́jú bàbá, tí bàbá ò dẹ̀ ṣe nǹkan kan sí. Ǹjẹ́ a lè sọ pé bóyá àárín Mr Muyiwa àti bàbá ti dàrú? Ǹjẹ́ a lè sọ pé bóyá torí ẹ̀, torí lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn ò gbóhùn Mr Muyiwa mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ǹjẹ́ a lè sọ pé bóyá torí ẹ̀ òun ni gbogbo ọ̀rọ̀ yìí ni gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀? Mr Yomi Ọláyọríjù láti North Carolina. Ah, bàbá, ó tójọ́ mẹ́ta. Bàbá àgbàlagbà ni wọ́n, Mr Yomi Ọláyọríjù láti North Carolina. A kí n pè é káàbọ̀.
Akínyìn o.
So lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tí àwọn blogger bàbá tán bẹ̀rẹ̀ sí ní bú bàbá, tí wọ́n yàkàyàkà wọn, tí bàbá dẹ̀ wà ń bẹ̀, ṣáà lè sọ pé bóyá àárín bàbá àti Mr Muyiwa Ògúnbí, àbí kí la lè sọ pé bóyá ó fa irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn tó jẹ́ kí bàbá ó padà máa fi wà kán máa fi da àwọn èèyàn tó jẹ́ pé Wọ́n ti dúró tí wọ́n rí kán máa bú Mr. Muiwa pẹ̀lú gbogbo bọ́n ṣe jọ jẹ, bí wọ́n ṣe jọ mú, tó dẹ̀ wá jẹ́ pé ṣẹ́jú bàbá àti ẹ̀gbọ́n tiwa tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí etí agbéwáta ní kásáré bára wa dá sí pé lójú yín àti lọ́kàn yín, kí nìkan tẹ̀yìn rò kàbí kí nìkan tẹ́ fẹ́ bá wa dá sí ń bẹ̀. Ọ̀rọ̀ tá a gbé wá sórí ètò nìyẹn o. Ẹ̀yin ará lé, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fi òye, kájọ fi digest kókó níta mú wá fún yín lórí ètò nìyẹn. A ti ṣí ojú òpó lẹ̀ fún ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ àjọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀ ní ṣókí. DJ Babji.
Bàbá.
Mo ń gbádùn yín.
Ọ̀rọ̀ yẹn lèmi kò fẹ́ advice bàbá wípé bàbá jọ kó try as much as possible, kó gbìyànjú kí wọ́n change gbogbo wà yìí, kó dáa.
Ìyẹn ti pẹ́. Ọ̀rọ̀ dàbí ẹ gbọ́ tán ní ìwà téèyàn bá ti nínú wọ 40, téèyàn bá darúgbó nìyẹn. Ẹ̀dẹ̀ pa wọn rèé, wọ́n nàgà wo 50 lọ, 60 lọ́kàn báyìí.
60 lọ́ọ̀kan.
So mi pé
Kò lè, kò wá lè pay wọn náà ni.
Ah, ó ti lọ. Àwọn wa lè mọ̀ pé kò lè pay. Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní gbogbo tó ń dán òun kọ́ ni wúrà.
Aláàjì, kò lè pay. Kọ́ ni wúrà.
But àwọn rò pé gbogbo tó ń dán ni wúrà ni. So DJ Babji.
Bàbá.
Ntí anikabara wa sọ lórí ètò lọ́sàn-án yìí láàárọ̀ níbòmí, èèyàn kan sí méjì náà ni a máa fún láàyè láti jẹ́ pé kókó ohun tí àwọn náà bá ní láti bá wa sọ lórí ẹ̀ àti ṣí ojú
Àwa ti gbìyànjú sẹ́rí nǹkan mi mọ̀ bóyá ẹnì kejì mi ṣe mọ̀ ìyá táwọn kọ sí ọ̀rọ̀ bàbá. Fine, wọ́n máa ń sọ àdẹ̀tí ẹ̀sìn sọ bí wọn ò like wọn, àwọn náà ò dẹ̀ like wọn. Àmọ́ mo kọ like composition wa lórí àwọn ètò wa wípé àwo ò sọ wí even gan ẹni tó bá sì ń rí lára wa, ọ̀rọ̀ tá à ń sọ ó sì ń dàbí ọ̀rọ̀ yànjú fún bàbá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àmọ́ tí àwọn èèyàn míì bá máa wò wọ́n, á náà ń bú bàbá.
Ìyẹn àwọn tó jọta Ọlọ́run, àwọn ọ̀tá Ọlọ́run náà lè sọ̀rọ̀, àtàwọn tó jẹ́ mọ̀dàrú. Ṣé bí lọ́jọ́ sí náà, àwa àti bàbá jọ wà nínú ọkọ̀ kankan náà, àdẹjọ́ ń lọ. Ìgbà tí bàbá yí padà, a dẹ̀ sọ fáwọn èèyàn pé bàbá ti yí padà o. Èébú náà bẹ̀rẹ̀ sí ní bú wa, wọ́n láti dá anti justice ni. So belief wọn ni pé bá a ṣe rí nǹkan tó yàtọ̀ yẹn, a gbọ́dọ̀ sọ. Tó ẹ̀yin aráalé, àní pẹ́ lórí ètò yìí o. A ti ṣe ojú òpó lẹ̀, èèyàn méjì sí mẹ́ta tó bá fẹ́ bá wa dá sétò kó torí pé bóyá a máa máa dágbére, torí pé méjì náà lè tó máa wáyé lénìí. Lórí alákọ̀ọ́kọ́ yìí, àní pẹ́. Tá a bá ti gbọ́ opinion èèyàn bíi méjì sí mẹ́ta, a máa kú lórí, a lọ máa gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀ bí a ṣe fẹ́ ṣe lénìí kó lè jẹ́ pápápá nìyẹn. Ọdún ó kọlà, a dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọdún, ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ òun la máa ṣe lókè pẹ́ lágbára Ọlọ́run. So DJ Babji, ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yẹn,
Bẹ́ẹ̀ ni.
ọ̀rọ̀ tó jẹ́ wípé ẹ tó bá a sọ pé wọ́n ń bú wọn, kódà ìtàwọn èèyàn míì kàn fẹ́ ni pé ẹ sáwọn sọ pé nǹkan tó ṣe dáa, ṣùgbọ́n tó wá fẹ́ òótọ́ ọ̀rọ̀ náà, àwọn náà ò ní dákẹ́. Tẹ́ ẹ bá wá yin bàbá lórí irọ́, àwọn tó fẹ́ òótọ́ ọ̀rọ̀ ńkọ́? Àwọn náà padà bìyàn léèrè pé, ah, kí wàá ní nǹkan tẹ́ ń sọ yìí? Òun ló fi jẹ́ pé percentage àwọn tó rí tí bàbá ti ṣe ó high, èèyàn díẹ̀ náà làwọn tí ó kù lẹ́yìn wọn.
Bẹ́ẹ̀ ni. Sẹ́rí, mi ò mọ̀ bóyá mi ò mọ àwọn tó ń gbà wọ́n níyànjú o. Èmi ò mọ àwọn tó ń gba bàbá níyànjú, àmọ́ mo kàn fẹ́ kọ́ mọ̀ wípé ṣé wọ́n ò tí ì rí wípé ẹ̀yìn àwọn ti fẹ́?
Àwọn náà ti máa rí, wọ́n ti máa rí.
Sọ believe pé àwọn sì láwọn èrò lẹ́yìn bíi ti tẹ́lẹ̀.
Ah, àwọn náà ò lè rò bẹ́ẹ̀.
Tó bá jẹ́ wípé wọ́n ń rò bẹ́ẹ̀, tó bá jẹ́ pé wọ́n ń rí bẹ́ẹ̀, bàbá, èmi á sòótọ́ ọ̀rọ̀ fún yín, percentage yẹn ti lọlẹ̀ gan. Tó bá dẹ̀ ló ti lọlẹ̀ gan, kì í ṣe pé ó ti lọlẹ̀ just like that, ó ti lọlẹ̀ drastically. Òyìnbó mo fi pọ́n. Ó ti lọlẹ̀ drastically débi wípé tó bá ní ìjà wà báyìí báyìí, bàbá, ẹ má jẹ́ parọ́ fún yín, ẹ máa lose.
Àwọn náà mọ̀.
Ẹ máa lose.
Nítorí àwọn tó yẹ kó help yín, ẹ ti bú wọn, ẹ ti ṣá wọn, ẹ ti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n yàkàyàkà wọn kọjá bó ṣe yẹ. So màá rọ̀ yín, màá bẹ̀ yín.
Ah, ẹ má wulẹ̀ bẹ̀ wọ́n mọ́, ó ti léètì o.
Ẹ mi mo bọ́ lábẹ́ bó ti lè wù kó rí.
Àwọn ò lè gbọ́ tẹ̀ ẹ̀ sọ ẹ Ẹ̀yin lè sọ ṣá sórí.
Èmi ò gbàdúrà kó gbọ́. Ẹ mi mọ̀ pé yòó, èmi ò gbàdúrà kó gbọ́.
Òótọ́ ni, ẹ lè sọ ń gbè pé wọn àwọn òkú ní gbọ́ bọ̀ kò sí tó burú nù kẹ́yìn sọ.
Àmọ́ for record purpose, for record purpose, wípé ṣé wọn ò sì tú
Ẹ̀yin máa lè lẹ́nu. Bẹ́ẹ̀ ni.
Ṣé wọn ò sì tún bẹ̀ yín? Torí wípé ẹ àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ibikíbi tẹ́ bá ti rí wípé bóyá bóyá lè jẹ́ sẹ́rí ọmọ ìlú pé bóyá bàbá ń rí nírìí wípé báwọn ṣe wà, àwọn máa wí ní gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Ṣẹ́rí Wùnmí, ẹ má jẹ́ n parọ́ fún yín, Wùnmí ò ní problem mọ́ láyé tiẹ̀ o. Tó bá jẹ́ Ọlọ́run ò ní jẹ́ kí kankan ṣẹlẹ̀ sí kankan nú àwọn ọmọ wa o. Lóòótọ́ lóòótọ́, gbogbo wa là ń sọ pé a fẹ́ kankan nú ẹbí ẹ, a àti ẹ̀fẹ́ ní kankan ṣe pẹ̀lú wẹ́dà ẹbí Alọ́ba àbí ẹbí àwọn Wùnmí, a fẹ́ kankan. Àwo ò dẹ̀ tún fẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Wùnmí kó ṣẹlẹ̀ sọmọ tiwa náà. Àmọ́ tó bá jẹ́ pé ọmọ tiwa ni, àwa náà máa gbàdúrà wípé kí ó move on pẹ̀lú life tiẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣe bí èèyàn kan ló bí òun náà?
Tẹ̀bẹ́yàn kan náà lòun bí òun náà. Ọmọ kan péré náà dẹ̀ lòun náà sì bí.
Èèyàn kan ló bí òun náà.
A máa ní pé kó move on.
Èèyàn kan ni.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń wá justice bàbá, bẹ́ẹ̀ kọ́ lọ́ ṣe ń wá justice o. Ìǹtẹ̀fẹ́ kó tẹ̀yìn lọ́wọ́, which is the property of your son, bọ́ ṣe ń wá kọ́ nìyẹn, bọ́ ṣe ń gbà fún yàn kọ́ nìyẹn, whether legally or not, torí ẹ ti fi gbogbo ẹ̀ ẹ ti fi falẹ̀.
Ẹ gbà.
Aleykum salam.
Ẹni wà lè kó sàlámọ̀.
Àkópalẹ̀mọ́ ọdún.
Aya àpalẹ̀mọ́ nǹkan kan mọ́, aṣílẹ̀kùn fún kó wọlé ló kù báyìí sí.
Ẹ ọ̀la náà ni.
Ọ̀la yín wo?
Ọ̀la lọ.
Láago mélòó? Wákàtí péréte ló kù, kò sọ́la mọ́ ń bẹ́ẹ̀. Èmi ṣẹ̀ṣẹ̀ rí, èmi fẹ́ sọ fún yín, see you next year ni èmi fẹ́ rí. Next year lèmi máa rí yín.
Agbọ́dọ̀ olùkọ́ àjọ ríra wa next year.
Ẹ̀hẹ̀, Alájì ni mò ń dẹ́rù bà wọn, mò ń fi next year dẹ́rù bà wọn.
Ó tó dẹ́rù bá yẹn.
Ẹ ṣe, ẹ kúṣẹ́.
Yes sir.
Aláàjì, mo kí yín o.
Àwa nìyẹn o.
Yes sir.
Yà, ẹ ṣe, ẹ kú gbogbo gbà. Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí Lọ́lí Mama, mo kí Mother General, mo kí Mother of the Nation, mo kí Big Lọ́lí Mama, Super Lọ́lí Mama, ìyá rere, mo kí yín o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ kú gbogbo gbà wá o. Mo dẹ̀ kí ìyá Táyé ṣe, ìyá ààfin wa Mọ́níkà kí pẹ̀lú. Mo kí senior professor Made, mo kí grandma àfin, mo kí yan yan one, yan yan two, mo kí ìyálóde, mo kí ìyàwó ní Canaanland, mo kí ìyá bọ́ba ṣèlú, mo kí gbogbo àwọn ìyá wa, grandma àwọn boys, ìyá àwọn boys, àwọn Alhaji Verona àti ní Amẹ́ríkà, mo kí everybody lápapọ̀. Ayọ̀ láàfin sọdún, àníṣọdún ìbànújẹ́ o.
Àmín o.
Àní wàrà wa sí o.
Àmín o.
Àá máa lé sí ní àmì pẹ̀lú o.
Àmín o.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú wa tó rí last year December 31st, ojú wa tó rí this year December 31st, tí mo dẹ̀ mọ̀ pé lágbógo tí ń jẹ́ tọ́lọ́run, àjọ rí on the 1st of January ni lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo kọ̀ sí gbogbo ara ilé, ẹ ṣé gan o.
Àmín o. Yes sir.
Ẹ ṣé, ẹ̀kú gbogbo gbà wá o. Tó eléyìí tẹ́ gbé wá lákọ̀ọ́kọ́, ẹ kọ́kọ́ ti bi àwọn tó lọ ṣe peaceful protest tí àwọn thug tí wọ́n lọ kọlù wọn. Ṣe rí, èmi máa ń sọ̀rọ̀ yẹn pé nílùú tá a wà ní Nàìjíríà yìí, àti ìgbọ́n púpọ̀ nu wa tá à ń pera wa ní youth, àwọn òbí wa kàn ń fi owó ṣòfò, wọn láwọn rán wa lọ school ni. Honestly, because kí ni lájórí pé èèyàn lọ school tí ò lórí tó ń rò, tí ò ní rònú now?
Èèyàn ń protest pé ìkọlù lẹ́ni, ìkọlù lọ́la ó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ tán wà, wọ́n dẹ̀ fẹ̀hónú wọn. Ẹ̀yin tó jẹ́ pé the same state lẹ́jọ́ wa o, you are passing through the same problem o. Àwọn kan wá kó yín jọ, wọ́n fún yín lówó, because èmi believe pé àwọn politician Kwara State náà ni wọ́n organize àwọn boys pé kọ́ lọ tú wọn ká tó ti ń ṣe protest yẹn. Kò sí irọ́ ń bẹ̀. Èyí tó ṣẹlẹ̀ lèmi sọ fún yín yẹn. Now, àwọn kan ń protest pé ìlú ò dáa, ìyà ń jẹ àwọn. Nínú àwọn tá a jọ ń jìyà yìí náà lẹ́tún máa fún ní token pé ẹ tún lọ dà àwọn orúbi tó ti ń wá solution sí problem tó ń fèsì wa nílùú náà. Ọjọ́ wo la fẹ́ grow? Ọjọ́ wo ni aṣọ́fẹ́ ní lọ síwájú nílùú tá à ń pè Nàìjíríà? Ṣé torí pé èèyàn àwọn tó ń ránṣẹ́ wèrè yìí sí, nítorí pé kò tí ì kan ẹbí wọn, kò tí ì kan ìyàwó wọn, kò tí ì kan bàbá wọn, kò tí ì kan ìyá wọn náà fi ń ṣe nǹkan tó ń ṣe yìí? Kò sí wàhálà, máa kan máa kan ní. Ṣèbí Kwara State náà lọ́jọ́ wà, kò séwu, á tó kan àwọn náà. Àwọn kan ní ìṣáájú wọn ti ṣe sẹ́yìn, ìgbà tó kàn wọ́n, orin àdá inú òun náà kì í bẹnu. Èyí lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí tí bàbá Mohbad àti Múyìwá, èmi ò tí ì lè sọ pé wọn ò family. Ó ní reason, ní opinion tèmi ni o, ó ní reason tí mo fi sọ bẹ́ẹ̀ o. Mi ò tí ì lè sọ pé wọn ò family because ọ̀rọ̀ pé Múyìwá àti bàbá Mohbad ò family, mo ti mú wá lórí program yìí nígbà tí Justice Mohbad yìí wọ́n ti gbọ́. Mo ti mọ̀rọ̀ yẹn wá tí mo sọ pé èmi ò rò pé àwọn people yìí family o. Jẹ́ kí n gbà yẹn, ah, Ọlọ́run ló ní pé kíní ṣe pé wọ́n kẹ́nu bomi gan o nígbà yẹn lọ́ọ̀, mo ṣe rántí. So but nísìnyí ẹ̀kọ́ tí fojú bọ́, èmi ò tí believe tán yányán pé wọn ò family. Ó nígbà tí ó bá tún dojú ẹ̀ kọjá báyìí, wọ́n tún mọ̀ pé ó sì máa tún dojú ẹ̀ kọjá báyìí. Wàhálà tún sì ń bọ̀ lórí ọ̀rọ̀ owó, wàhálà tún sì ń bọ̀ lórí ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó GoFundMe yẹn, wàhálà ńlá sì ń bọ̀ lórí ẹ̀. Ìgbà ìlà wa máa ṣẹ̀ṣẹ̀ mọ̀ bóyá lóòótọ́ Fámúyìwá àti Mohbad bóyá ẹbí ni wọ́n àbí wọn kì í ṣe ẹbí. Àsìkò yẹn ń bọ̀. So and Mohbad yẹn pé tí nǹkan bá ṣẹlẹ̀, á kọ̀ kárí bọnú bí àwọn kò ní sọ̀rọ̀. Ṣe bó ti ṣe fún family church náà rí tí wọ́n ń bọ̀ ń bá di wa, tí wọ́n ń bú wa tẹ̀lé wa ń bẹ̀ tẹ́ ẹ lè sọ̀rọ̀. Ẹ tún máa sọ̀rọ̀ bí kan ẹ ní one radio station ó ṣe mistake fún yín lówó kí radio ní one radio station tó yẹ pé lórí rédíò ní studio bẹ́ẹ̀ lẹ ti sọ àti bàbá Mohbad fi wá, wọ́n fi wá gbá bọ́ọ̀lù ni lọ́n sọ pé gbogbo àwọn tó sì donate fún wọn jù ní Justice for Mohbad, pé QH Radio nìkan òun ni wọ́n sì ní owó wọn pọ̀ jù tí wọ́n fi assist àwọn abẹ́ ìrántí ni.
One radio station, Àrántí.
Wọ́n sọ studio mẹ́rin náà tẹ́ bá lọ sí platform náà, bẹ́ẹ̀ ṣe sọ lọ́dọ̀ wa, ẹ̀ sọ bẹ́ẹ̀ náà pé àwọn tí bí náà lówó wọ́n tún pọ̀ jù, àṣé wọ́n fi scam everybody ni. So kí ó ṣe ló wá di pé wọ́n rédíò ó ṣe mistake send owó sí yín. Ok, alákọ̀ọ́kọ́, Alhaji travel all the way from Ghana, wọ́n risk life wọn torí kò easy kéèyàn gun plane tóun lọ from one point to risk ni. Ọwọ́ Ọlọ́run lẹ̀mí everybody wà. Wọ́n wá sí Nàìjíríà, wọ́n wá sí Èkó, wọn ọba yín, wọ́n gbà Ìbàdàn lọ́wọ́ lẹ́sìn wọn Ìbàdàn, wọ́n tún risk from Lagos to Ìbàdàn, wọ́n kó envelope, wọ́n gbé fún yín, mistake ni o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n transfer sí account yín, mistake ni. Ẹlẹ́ẹ̀kẹta, mo tó wọ̀ pé ẹ̀ẹ̀mẹ́ta ni Aláàjì ṣe transfer o pẹ̀lú ti envelope tó gbélẹ̀, ó jẹ́ ẹ̀mẹ́rin o. Bàbá bá jẹ́ pé ní wọ́n rédíò ó ṣe mistake send owó sáwọn, ṣe rí pé èèyàn bí ní bàbá yìí. Adẹ̀ ń sọ ń gbà yẹn, àwọn èèyàn wò pé òun lọmọ ẹ̀ kú, ẹnìkan ní kẹfà Mohbad máa kọrin gbàgbà, òun á máa finance ẹ̀, òun á máa sponsor ẹ̀, àwọn dàbá ilé nì. So bí a bá mú bá ọ̀rẹ́ òjè mi lójú, ẹ̀yà tó yà á ti mọ̀. So nǹkan tí èmi ní kí n sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nìyẹn o.
Ẹ ṣeun jàre.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà, ayé kò tọ́.
Ọ̀rọ̀ ni ayé kò tó ti sọ yẹn.
Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni bàbá, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni o.
Mo mọ̀ pé ẹ̀kọ́ máa fojú mímu wọn.
Àló, Agége lọ̀gá wà.
Ẹ̀rọ bàbá di ẹ̀ka ẹgbẹ́ ètò sà.
Yes sir.
Pẹ̀lẹ́ sà.
Àwa nìyẹn.
Àdẹ̀kú palẹ̀mọ́ ọdún.
Àwa nìyẹn.
Àbọ̀.
Àmín o.
Ayọ̀ náà la máa ojú òní tiwa.
Àmín o.
Gbogbo ẹ̀mọ́.
Yes sir.
Mo dẹ̀ kí àwọn ọmọ mi wa, daddy wa, mo kí everybody lápapọ̀, ojú òní tiwa. Ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí náà la máa parí ẹ̀.
Àmín.
Ìwọ̀nba wákàtí tó wọlé sínú ọdún tuntun, ayọ̀ la máa fi wọlé sínú ẹ̀, àní fìnira wọlé sínú ẹ̀.
Àmín o.
Mo dẹ̀ kí lọ́lá, wọ́n ṣe wọ́n kú gbogbo gbà wa, ojú òní tì wọ́n, ara máa máa dẹ̀ wọ́n ni wọ́n ní mọ̀ nira. So mo kí everybody lápapọ̀.
Àmín.
Mo dẹ̀ kí ẹ̀yin kí Aláàjì náà, mo kí ayé bọ̀bọ̀, mo kí gbogbo yín. Èmi ò tẹ lórí ètò tẹ́ gbé wá, èmi ò lẹ́ni tí tẹ́ ń fẹ́ sọ lórí ọ̀rọ̀ bàbá Mohbad, because èmi ti mọ̀ from beginning, mo ti mọ̀ pé 419 lòun, mi lẹ́ni tí fẹ́ sọ lórí ẹ̀. Lórí àwọn tó lọ ṣe protest ní Kwara tí àwọn thug tó lọ attack.
Bẹ́ẹ̀ni.
Mo ti yẹ yín ẹ̀rí àwọn thug tó lọ attack wọn, àwọn youth tó lọ ẹ̀rí. Iṣẹ́ mo sọ kinní kan, ṣe rí Nàìjíríà tá a wà yìí, a lè gbọ́n. Bẹ́ẹ̀ ni, a lè gbọ́n láyé. Òdodo ọ̀rọ̀ ni mo sọ fún yín, a lè gbọ́n. Tìsídà kí àwọn ológun gbàjọba, bẹ́ẹ̀ ni mo sọ fún ìsídà káwọn ológun gbàjọba or another state, another country kan wá take over Nàìjíríà, òun la máa fi gbọ́n. But tó bá sì ń jẹ́ nínú Nàìjíríà yìí náà láti yan olórí, a lè gbọ́n Ọlọ́run. Torí pé kí ni ṣẹ́ra àwọn youth tó, àwa youth tá wà ń ta ń sìn ẹ́, àwa youth tá wà ń ta, I respect everybody. Owó la wà after, ẹ ṣáà gbowó fún wa ká lọ dá olú la wà after. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ gbowó fún wa ká lọ. That is why mo sọ fún yín pé attack tí Donald Trump attack àwọn bandit ní Sokoto, púpọ̀ ló fọwọ́ sí i. Tinubu rọ́jú ni, kì í ṣàtinú ẹ̀wà ló fi fọwọ́ sí i, because ó ti mọ̀ yí pé tóun ò fọwọ́ sí i kò sí ni, because wọ́n ti ní wọ́n gbé àwọn ìwà àwọn èèyàn kan tó ti máa tó wá sí Nàìjíríà tó wá ṣèwádìí, so wọ́n ti gbé wọn gbé, wọ́n dẹ̀ ti wá. Donald Trump dẹ̀ sọ wípé òun máa attack Nàìjíríà, pé òun máa attack àwọn bandit yẹn. Tó ti yẹ dẹ̀ tí Tinubu dẹ̀ ti wò wípé òun ò bá fọwọ́ sí i, máa yìí máa wá. It's better kóun kúkú ṣe kí ni, kóun ṣe nǹkan tó fẹ́ táwọn aráàlú dẹ̀ fẹ́ ṣe, bí kóun fọwọ́ sí i ni òun máa fọwọ́ sí i, because ó ti mọ̀ wípé tí Donald Trump bá wá attack Nàìjíríà, tó bá attack àwọn people yìí, kíní máa le. Ó dẹ̀ máa fẹ́ àfẹ́ tẹ̀. Ó máa fẹ́ àfẹ́ tẹ̀. Òun gan mọ̀ nǹkan tó ń ṣe, torí ẹ̀ ló ṣe tètè fine wípé káwọn jọ ṣiṣẹ́ pọ̀. Ó mọ̀ nǹkan tó ń ṣe. Ok, ṣé èyí tó ṣẹlẹ̀ ní Kwara, ṣé ó máa sọ pé òun ò mọ̀? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé ó máa lóun ò mọ̀? Tóun ò bá mọ̀, àwọn tó súnmọ́, ṣé wọn ò mọ̀? Ṣé governor tó wà ní Kwara, ṣé ó máa sọ pé òun ò mọ̀? Ṣé ó máa sọ pé òun ò mọ̀? Ṣé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe? Òdodo ọmọ sọ fún wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ok, ẹ wo Anthony Joshua, ká máa dúpẹ́ pé Anthony Joshua ò kú, because tó bá jẹ́ pé Anthony Joshua kú, ah, orúkọ tí Nàìjíríà máa gbà ò ní dáa o. Mi lè parọ́ fún yín. Ká dúpẹ́ pé ó kú. So ṣé immediately kan ló ti Tinubu ti pe àwọn family ẹ̀ tó bá wọn sọ̀rọ̀, tó pẹ̀tù sí wọn nínú? Ẹ jọ, nínú gbogbo látijọ́ tí bandit ti ń attack gbogbo àwọn èèyàn Nàìjíríà yìí, títí kan ti Benue tó tiẹ̀ worst, èwo ni Tinubu lọ bẹ̀? Èwo ni Tinubu pè bẹ́ẹ̀ rí? Èwo ló lọ bẹ̀ rí? Ti Benue gan, first kan náà, first ẹ̀ kó fi lọ ni. Èwo ló pè rí? No, èwo ló yọjú sí wọn rí? No now, èwo ló yọjú sí? Lójú tèmi, bí báwọn pípì fi wá, wọ́n fi wá bọ̀ rí, wọ́n fi wá ṣe tútù ni. Òdodo ọ̀rọ̀ ni, wọ́n fi wá ṣe tútù ní lójú tèmi. Kátẹ̀sọ̀rọ̀ tí ok, ẹ wo èyí tó ṣẹlẹ̀, because àwa youth ta wà Nàìjíríà, a máa ronú sẹ́yìn ni.
A kì í ronú síwájú. Tí wọ́n bá táwọn ọlọ́gbọ́n bá ronú síwájú, àwọn òmùgọ̀ máa ronú sẹ́yìn, àwọn youth máa ronú sẹ́yìn. Ó kẹ́ wòye tó ṣẹlẹ̀ sí TB Joshua. Ká gbà pé kò ń ṣe tìjọba, kò ń ṣọwọ́ ìjọba. Ok, kí wàá ní nǹkan táwọn youth wá ń bùjọba fún lórí ìyẹn? Ẹ jọ, ẹ ṣàlàyé. Mọ́tò tán park kò sí ní títì, ẹ̀gbẹ́ títì ló wà. Ṣéjọba ló drive? Ọ̀nà dẹ̀ dáa, kì í ṣe pọ́nà ò dáa. Ọ̀nà wà òkè. Ṣéjọba ló drive? Over speed ni now. Bẹ́ẹ̀ ni, torí pé mọ́tò tá à ń gbé, mọ́tò tá à ń drive, ẹ get, àwa kọ́ la ṣe táyà. Àwa kọ́ la ṣe brake, àwa kọ́ la ṣe engine. Tiwa kàn ní káwa drive. Tí táyà bá máa fọ́, táyà ò ní sọ fún ẹ pé ìgbà báyìí lòun fẹ́ fọ́. Tí brake bá máa da sílẹ̀, brake ò ní sọ fún ẹ pé ìgbà báyìí lòun máa da sílẹ̀. So nǹkan tá a mọ̀, òyìnbó tó ṣe ó wà very careful pẹ̀lú ẹ̀, but àwa tá a wa ò jọ wá lójú because bó ṣe ń rìn làwa ṣe lọ ẹ̀. Over speed òun nìkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ká gbà pé bóyá táyà ló fọ́, because ká tún máa dúpẹ́ because wọ́n ń bújọba. Ẹ jẹ́ ká máa dúpẹ́ pé tírélà yẹn wà lẹ́gbẹ̀ẹ́ títì, because tó bá jẹ́ pé táyà ló fọ́ tí nǹkan yẹn fi ṣẹlẹ̀, tí tírélà ò bá sí ní ojú títì, tí táyà wá fọ́, kí lẹ expect pé ó máa ṣẹlẹ̀? Ẹ mọ bí mọ́tò yẹn ṣe máa sọma sọ́ọ̀tù tó.
Bẹ́ẹ̀ni.
Tí Joshua gan máa escape ẹ̀. Tó bá jẹ́ wípé kò fi ara kó truck yẹn, kí lẹ expect kó máa ṣẹlẹ̀? Escape ẹ̀. Wọn ò lè escape ẹ̀ náà because àwọn méjì tán ló kú, owner side náà wà. TB Joshua wà ní driver side pẹ̀lú driver, kò dẹ̀ sí ní táyà wọ́n máa ṣẹlẹ̀. Over speed, that is why tó jẹ́ pé àwọn tó bá wọ mọ́tò, driver mi wà tó jẹ́ pé tó bá ń sáré kò ní mọ̀. Àwọn mọ́tò kan wà tó jẹ́ pé tẹ́ bá ń drive ẹ̀ lọ, tẹ́ ẹ bá ń sáré, ẹ̀ ní mọ̀ pé ẹ̀ ń sáré. Ẹ̀ ní mọ̀, but ẹ̀yin tẹ́ wà nínú mọ́tò pẹ̀lú driver yẹn lẹ́ máa já driver yẹn lè kọ́ lọ pé wá, eré yẹn ti ń pọ̀ jù o, díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o. Because driver lè máa mọ̀, because mọ́tò tó bá dúró, driver ò ní mọ̀ pé òun sáré. But ẹ̀yin tẹ́ wà nínú mọ́tò pẹ̀lú ẹ̀, ẹ máa try láti caution ẹ̀ pé wá, eré yẹn ti pọ̀ jù, small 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 small. So but driver wọn máa sáré instead of kẹ́ ẹ pè é sákèsì, but ẹ ní pè sákèsì, ó máa dùn lẹ́yìn náà. At the end of the day, tó driver gan máa du ẹ̀mí ara ẹ̀ náà. Because tó bá ṣẹlẹ̀, driver ò ní ever lo side ọ̀dọ̀ tiẹ̀ fi ní accident láyé. Kò ní lo side ọ̀dọ̀ ẹ̀ fi kó mọ́tò láyé. Side owner side ló máa mú, òun ló máa fi kó mọ́tò, òun ló máa fi escape ara ẹ̀. Ok, ìgbà tó lò ń sìn, àwọn méjì tó wà ní owner side, gbogbo wọn kú. So òun àti driver tó jọ wà ní driver side, nǹkan kan ò ṣe wọ́n, but bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní injury, ẹ̀mí wọn ò lọ nà. So ṣèjọba ló kọ̀ sí ẹ̀? Ó kàn sí ṣèjọba ló fa? No, ṣèjọba ni, because abọ́kúta lórí yẹn sì abẹ̀ sí bùjọba. Ẹ wò kan èkìní kan, ṣé bẹ́ẹ̀ ló yẹ kó park tipper sí? Ṣé bẹ́ẹ̀ ló yẹ kó park tírélà sí? Ibo ló yẹ kó park sí? Ṣé ẹ mọ̀ bóyá tírélà yẹn ní fault síbi tó wà? Wọ́n mọ̀ náà. Ẹ dẹ̀ bẹ̀ sí bújọba. Àwọn nǹkan tó yẹ ká bújọba lé lórí, ẹ ní bú wọn lé lórí. Àwọn nǹkan tó yẹ ká máa bújọba lé lórí, ẹ máa bújọba lé lórí, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣé gan.
Òdodo wọn nínà tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So àwa youth Nàìjíríà, ọpọlọ wa ní ìmọ̀gbà tọpọlọ wa lè pé, ọpọlọ wa ò lè pé. Bẹ́ẹ̀ ni, because àwọn youth tó wà nígbà ayé Abacha, àwọn youth tó wà nígbà ayé ológun, àwọn kan náà wà ń bẹ lọ́wọ́ à ń sìn. Àwọn youth alágbádá lélẹ̀. So ok, ṣe àwọn youth tó wà nígbà ayé ológun, ṣọ́ lè dọ́rù rádaràda tó ń dánwò ń sìn? Ṣọ́ lè dánwò ni? Ṣọ́ lè dánwò ńgbà yẹn? Wọn ò lè dánwò náà. Ẹ̀hẹ́n. So youth alágbádá la wà yìí. So ẹ gbowó fún wọn kẹ́ ẹ bà nǹkan jẹ́ ni. Àwọn gọ́dẹ̀ rẹ̀ láti gbowó láti bà nǹkan jẹ́. Kọ́ bàjẹ́, wọn fẹ́ mọ bóyá jẹ́, wọn ò fẹ́ mọ̀ bóyá family àwọn wà ń bẹ̀, bóyá family àwọn ò sí ń bẹ̀, kò sí nǹkan tó kàn wọ́n. But díẹ̀díẹ̀ ni wọ́n ní nǹkan tó máa, wọ́n máa ń gbàdúrà kan, wọ́n sọ pé ẹni tí nǹkan máa ṣẹlẹ̀ sí Tó máa fi kàn wá, kọ́lọ́ má jẹ́ ká rí i. Ó máa tó kà wọ́n ṣèbáyé ẹ̀ẹ́dẹ̀ wọn lọ ń dà wọ́n rú. Ìgbà tó bá kidnap family wọn, èmi àṣọ yìí pé wọ́n á ronú, wọ́n á mọ̀ nǹkan tó yẹ kán ṣe. So èmi ò jù yẹn lọ. Bàbá Mohbad ń tiẹ̀ ni oníranù ni kó máa ṣe ránu tiẹ̀ lọ, ní nǹkan tí fẹ́ sọ sọ̀rọ̀ tiẹ̀.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir, ẹ ṣé, àdúpẹ́ sir. Ẹ wò ó, aláyè.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i.
Ọpọlọ tó fi ń gbẹ́tò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i. Quadri ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́n dà.
Ó, ẹ káàbọ̀ sórí ètò máa ń.
Ẹ káàbọ̀ mà.
Ó ayé bọ̀bọ̀ Alhaji Jídé Bàjẹ́, mo kí yín.
Yes ma.
Mo fi yapa Big Lolly Mama, mo fi kí gbogbo àwa obìnrin, mo fi yányán, mo fi kí gbogbo ọkùnrin pátápátá láì ẹyọ kan. A kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa púpọ̀ ẹ̀ lókè pẹ̀.
Àmín.
Ẹ gbólóhùn ọ̀rọ̀ kan ni mo fẹ́ sọ sí ọ̀rọ̀. Ṣé ayé kò tọ́ ló sọ̀rọ̀ yẹn àbí ẹlẹ́gbọ̀n àgbà?
Mr. Seun.
Mr. Seun ló sọ̀rọ̀ nsìn.
Ẹ̀ ṣé òun lẹ́lẹ́gbọ̀n àgbà?
Irọ́.
Ayé kò tọ́ náà ni.
Ayé kò tọ́ ni ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ jọ kó tẹ̀ fẹ́ béèrè gan, ṣé mẹ́ta ni wọ́n ní? Ayé kò tọ́, ẹlẹ́gbọ̀n àgbà, ẹ̀jagun.
Ẹ̀hẹ̀, Jagun ló sọ̀rọ̀ tán sí.
Jagun ló sọ̀rọ̀ tán sìn.
Ṣé òun náà ni ẹlẹ́gbọ̀n àgbà?
Èrò ẹlẹ́gbọ̀n àgbà ló kọ́kọ́ sọ̀rọ̀.
Ẹlẹ́gbọ̀n àgbà náà láyé kò tọ́.
Àwọn náà ni ayé kò tọ́.
Òkè, torí orúkọ yẹn mẹ́ta ni. Ṣé ẹ rí, wọ́n ní ká máa blame ìjọba. Kò sígbà blame ìjọba. Amẹ́ríkà tá a wà báyìí, kò sẹ́ni tó ń kó mọ́tò sẹ́gbẹ́ títì. Wọ́n ní orílẹ̀-ẹja ti ń bàjẹ́ orí lamẹ́ríkà tá a wà yìí, tí mọ́tò bá dákẹ́, tó bá ṣèṣì dúró sẹ́nu ọ̀nà, tó bá ṣèṣì tí mọ́tò ẹ̀ bá ṣèṣì dúró sọ̀nà láàrin ìṣẹ́jú 2 tó bá gbé, àwọn ọlọ́pàá ti dé, wọ́n ti wá máa béèrè, "You need help? You need help? You need help?" Tó bá ti ṣe lé tí mọ́tò ẹ̀ bàjẹ́ síbẹ̀ ni kí á ná máa pe tó fẹ́ kú ká wá gbé. Ṣé ìṣetán ṣe fi mọ́tò tó títì rẹ́rẹ́rẹ́ yẹn, ṣé bẹ́ẹ̀ náà ṣe fi mọ́tò tó títì níbí níbí ni? Ṣebí àwọn ìjọba wọn lajú lanu nù síbẹ̀ tó jẹ́ pé wọ́n á park mọ́tò rẹ́rẹ́rẹ́rẹ́ sí títì. Àwọn gan ló túbọ̀ ṣokùnfà majority accident tó ń ṣẹlẹ̀ yẹn, àwọn mọ́tò wọn tán park. Kẹ́ torí tírélà, kí tírélà tó l'accident lamẹ́ríkà yìí, ọ̀nà àjìn kan tó kó sábẹ́ tírélà nìkan tẹ́ gbọ́ rí pé èèyàn kan pé tírélà kan park, pé mọ́tò kan lọ kó sábẹ́. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ síbi tó tọ̀rọ̀ wà. Ìjọba gan, ìjọba ní tiwọn dání, àwọn youth náà ní tiwọn dání. Àwọn youth gan, ìjọba náà ti bà yé wọn jẹ́. Wọ́n ti fi kọ kóláró mẹ́mẹ́lẹ́ tán pé ìkòló. Ṣebí àsìkò ìgbà ayé ológun tán dárúkọ, iṣẹ́ kò ló wà. Bí kò ló bá tẹ̀ wà pọ̀, wọ́n sì gbú wọn sí bí eléyìí.
Bẹ́ẹ̀ni.
Tinubu ti fi kòló, ó ti fi ba ayé àwọn youth ayé sí, ó ti fi ba ayé wọn jẹ́. Wọn ronú mọ́ ẹsẹ̀ náà rò ẹsẹ̀ kọ́ṣà ti lè róúnjẹ òjọ́ jẹ ní tiwọn. Wọ́n ti sọ wọ́n da dọ́mọ àwọn ọmọ Haúsá. So tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ìṣe tán ṣe ṣèlú yẹn ò dáa. Ìṣe tán ṣe ṣèlú yẹn kò dáa tọ̀. Ẹni bá travel, tó bá travel lọ sílùú òdì kejì, á mọ̀ pé àwọn ìjọba alágbádá wọn, wọ́n ti bayé ìlú yẹn, wọ́n ti bàjẹ́ jìnnàjìnnà. Gbogbo owó tó ń kó fún wọn, kí náà fi ṣe sílùú? Ókè, wọn l'accident ní sí, kò sí ambulance. T'accident bá ṣẹlẹ̀ lọ́dọ̀ wa níbí yìí, community kankan ló ní panápaná. Community kankan ló ní bẹ́ẹ̀ náà dẹ̀ sí ní ambulance. T'accident bá ti ṣẹlẹ̀ ní community kan báyìí, 44444, tẹ́ bá ti lè pe 911 444, ambulance, panápaná tó máa débẹ̀, community bí mẹ́fà, panápaná community mẹ́fà lè ó lè débẹ̀. Bí panápaná yẹn bá ṣe ń lọ bẹ́ẹ̀, l'ambulance wọn máa máa tẹ̀lé bẹ́ẹ̀, lọ́lọ́pàá máa máa tẹ̀lé wọn. Ẹ́ ṣé kìí ṣèlú lélẹ́lẹ́? Ok, gbogbo owó tó dẹ̀ fún wọn tó yẹ kán fi ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, gbogbo ẹ̀ náà ń kó jẹ tán, ń kó mì tán, rọ mì.
Wọ́n ti òjòlá òjòlá rọwọ́rọwọ́ mi ni wọ́n. Wọ́n dẹ̀ ń ro tèmi, wọn ro tọ̀la. Ọjọ́ mélòó la fẹ́ kú tá ń wọ̀ wúnrin? Àríkà nínú Báíbù pé ìṣe tá a bá ṣe lọ́rọ̀ tó nílé ayé la ṣe máa wọ̀ jọba ọ̀run náà. Àdẹ̀rí èmi ìdẹ̀gbọ́ pé wọ́n rí kà nínú Kùránì pé ìṣe tó bá ṣe lówó tó lo ṣe máa wọ ìjọba ọ̀run. Wọ́n ní àṣìwèrè yẹn ń kó ọ̀rọ̀ jọ, kò sí mẹ́ni tá a ná. Gbogbo owó gan tán kó kiri gan, èwo gan ní àwọn èwo gan làwọn gan fúnra wọn fẹ́ ná bẹ̀ gan ná. Ẹ wo gbogbo ọ̀nà. Ṣé àwọn youth ló ní ká máa ṣọ̀nà? Àwọn youth ló ní ká máa ṣe ná? Àwọn youth ló ní káwọn ìjọba ilẹ̀ ìlú àríre máa ṣe, ìlú ajíríyà, ìlú arógbogbò jẹ́, ìlú èrò ẹ̀yìn. Ẹ́ gbogbo orúkọ burúkú wọn yẹn, Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé wọn ẹ lọ́dọ̀ gèrè nísìn, ẹ lọ́dọ̀ gèrè, ẹ rí bọ́ ṣe tó tírélà jọ síbẹ̀. Tírélà ò jẹ́ kí mọ́tò gan fẹ́ rọ̀nà rìn mọ́ bẹ̀. Ṣebí ìjọba dẹ̀ rí, ṣé wọn ò rí ni? Ẹ wò ó, tá a bá ti bẹ́ràn wí ká bẹ́ràn wí. Èmi ò mọ ẹ̀kan tẹ́ ló ṣẹlẹ̀ sí bàbá Mohbad. Èmi ò tẹ́fẹ́, ẹ wò mi tẹ́fẹ́ máa gbọ́ràn wọn mọ́ torí mo ti kúrò ní ṣápítà yẹn. Ọ̀rọ̀ wọn ti sún èmi tèmi. Nǹkan tó bá ti lè ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí tiẹ̀.
Ẹ ṣé.
So nǹkan tèmi ti fẹ́ sí nìyẹn.
Ẹ ṣé.
Ó dà.
Ẹ ṣé gan ma.
Yes.
Ẹ ṣé, àdúpẹ́ ma.
Yes.
Yes ma. Ọpẹ́ ní fọ́lọ́run. Ẹ ọ̀rọ̀ títí Mọ́remí, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti fi kún.
Mọ́remí náà ti sọ̀rọ̀.
Àdúpẹ́ lọ́wọ́ wọn torí ní gbogbo ìgbà tá a bá ti ṣe ètò, opinion kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló máa jẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n bá wa dá sí i.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, nítorí àmọ́ torí bóyá rí lọ lára tiwọn, bóyá rí lọ́kàn tiwọn.
Akí mọ́mi wa Mrs Rebecca Betiku Pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn. A kí màmá.
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ káàárọ̀, akúdájí o.
Àwa nìyẹn o.
Ẹ̀là kú ọdún, akúyèdún o.
Yes ma.
Ọjọ́ ayọ̀ àbò fún Ọlọ́run ní fílẹ̀ ṣàṣà.
Àmín. Ah.
Àṣọ ọ̀pọ̀ ọdún lágbára Ọlọ́run o.
Àmì o, voice yín ṣe díẹ̀ o.
Ọlọ́run ní fílẹ̀ ṣàṣe wọn. Bẹ́ẹ̀ ni mo ní kóòdì ní òtútù mú gan-an.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Ah, Ọlọ́run ní fílẹ̀ ṣàṣe fún wa o.
Àmín o.
Lágbára Ọlọ́run, gbogbo alájọ péjú ṣe 2025, tún máa péjú ṣe 2026, á tún ṣe jù bẹ́ẹ̀ lọ láyé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Inshallah bí kúrúrà tí wà o. Èmi ò sọ nípa ọ̀rọ̀ bàbá Mohbad torí Wùnmí ti sọ pé tó bá yá, Mohbad máa fi wọ ẹ̀wọ̀n, afẹ́ lè sòkò pa. Èmi ò sọ nípa ọ̀rọ̀ bàbá Mohbad. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ youth tó ń sọ nípa tírélà èmi fẹ́ sọ lé lórí. Ó lè mú ní àdúgbò tèmi ń gbé kò jìnnà sí airport. Tírélà tẹ́ bá rí bọ́ ṣe máa láàárọ̀ yá láàárọ̀, mo ṣì ń sọ pé àwọn oní tírélà yìí, wọn ò ní common sense lọ sí park. Two ways ni, ìkan park pé going, ìkan tún park pé coming. Àwọn méjèèjì wá dúró sí gbàrà wọn, àwọn mọ́tò wa ń gbẹ̀gbẹ̀
Ṣé ní Nàìjíríà ń bẹ̀ náà?
Níbí ẹ ní Nàìjíríà bí ìta wà yìí, Nàìjíríà bí ìta wà yìí. Mo ní níbi ìta wà, èmi ò sí Nàìjíríà. Mo ń sọ ẹgbẹ́ tí mo sọ. Ilé mi ò jìnnà sí JFK. Ilé mi ò jìnnà sí JFK. 7 minutes ní ilé mi sí JFK. Àwọn tírélà tó máa ń gbé oúnjẹ wá àtàwọn ní package tó máa lọ jì, tó máa ń kó package wá, tó bá ní bó ṣe máa ń park ní ọ̀nà àdúgbò wa. Kódà ìjọ kan mò ń bọ̀ báyìí, gíláàsì side mirror mi ní passenger side, ó gbà kan tó jẹ́ pé bó ṣe park, ó gba wọ́n ṣe máa ń park yẹn rárá. But now àwọn ọlọ́pàá, bó ṣe ń park yẹn, àwọn ọlọ́pàá máa wá fún wọn ní ticket. Ó dídí jọ́kọ̀ lọ́lọ́pàá wá kó gbogbo wọn lọ, lọ́wọ́ kó gbogbo, lọ́wọ́ tó gbogbo àwọn tírélà yẹn lọ. Tí iná wọn tún ṣe ń park síbẹ̀, bọ̀tọ̀ fún wọn wá fún wọn ní time wọ́n máa fi park síbẹ̀.
Ó ní mò ń sọ lórí nǹkan tí Mr. Ṣeun ni àti nǹkan tí Màmá Èkìtì sọ.
Ṣeun, bẹ́ẹ̀,
Mo kàn ń differentiate nǹkan táwọn méjèèjì jọ sọ ní nǹkan tí mò ń sọ. Ó ní mò ń sọ pé láàárọ̀ yìí tó sì ṣẹlẹ̀ láàárọ̀ yìí tí mò ń bọ̀ wá síbi iṣẹ́, mo dẹ̀ náà grandson mi nínú mọ́tò, èèyàn ò lè sáré. Ó tiẹ̀ lè sáré ni, ẹlẹ́bẹ̀rẹ̀ ló fẹ́ sá. Speeding camera ti máa gbá ẹni tó bá sáré. O ò lè jáná. Red light camera máa ó ṣe wàá sọ àwọn red light camera tó jẹ́ pé nísìn bó bá ṣe jókòó ló ṣe máa bára ẹni. So èèyàn lè sáré, gbọ́dọ̀ ní sùúrù fúnra yín ni. A ní sùúrù fún bọ́ọ̀sì, a ní sùúrù fún tírélà mi tó ń bọ̀, ẹ ní sùúrù mi fún kí lorúkọ ẹ̀, van.
Van.
A tún ní sùúrù fún car. A máa dúró fúnra wa tá à ń kọjá because àwọn méjì ti páàkì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ìkan going, ìkan coming. Báwo làwọn tó kù ṣe fẹ́ kọjá? Two way traffic dẹni. Bọ̀ táwọn ọlọ́pàá bá dé, wọ́n fún wọn ticket, wọ́n máa kọ ticket lórí mọ́tò yẹn right away. Wọ́n bá tètè kúrò bọ́ ṣe wà yẹn, ọlọ́pàá máa kọ ticket lé lórí ni.
Ìlú tó fi ti ń ṣiṣẹ́ nìyẹn. Àwọn tí wá bribe lọ máa gbà.
Mọ́tò bá kú sí títì, tó bá lọ ọjọ́ kìíní, ìjọ́ kejì, tó bá máa di ìjọ́ kẹta, ti tó mọ́tò yẹn lọ. Tírélà dẹ̀ ní ó dẹ̀ ní accident, but ní ọ̀nà tẹ́ bá lọ sọ́nà New Jersey lọ́nà express. You see me, I'm talking, I'm on the phone.
Can you give me another bandage?
I'm on the phone. Get out. Tẹ́ bá rí tí tírélà bá tán bù báyìí, but ní ọ̀nà upstate New York or ọ̀nà New York, other states, torí wọ́n ń ṣe gbogbo ẹ̀ lórí TV. Ọlọ́run máa yẹ kéèyàn ṣàgbákò wọn.
Àmín o.
Ọlọ́run kó máa fi ṣẹ́ ẹ̀ṣọ́ wa.
Àmín.
Èmi kàn fẹ́ clear àárín yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ma.
Ọ̀rọ̀ bàbá Mohbad kò kan ẹ̀mí. Gbogbo ilé mo kí o, mo fi látòrí lọ́lí màmá. Mo fi kí ẹ́ gbogbo àwọn obìnrin.
Ẹ ṣé gan Ẹ ṣé gan ma. Ẹ ṣé.
Mo wá fi látòrí ẹlẹ́gbọ̀n àgbà, mo fi kí gbogbo àwọn ọkùnrin pátápátá látòkè délẹ̀. Látòrí àǹtí Mọ̀dínà, mo fi kí gbogbo àwọn tajọ jẹ́gbẹ́ àtàwọn tó jù mí lọ. Náà kó jẹ́ kí gbogbo aṣọ ọ̀pọ̀ ọdún o.
Àmín o.
Ọdún eléyìí ò ní ṣẹ̀yìn wa, ojú wa ló máa ṣe.
Àmín o. Àmín.
Àtúnṣọpẹ̀ ṣọpẹ̀ ṣọpẹ̀ láyà ní fọwọ́ gba àní fọwọ́ sí bí ọmọ sí pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o. Àmín.
Làmọ́ ṣàláwà lákùúwátá yìí lábìrán nínú ọdún.
Àmín ma.
Ẹ ṣé o, ó di next year pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan.
Ṣọ́ọ̀lá.
Yes, ma. Ẹ àwọn kan pè láti
Abala kejì. Àwọn tí ò lè dá sí abala àkọ́kọ́, wọ́n máa bá wa dá sí abala ẹlẹ́ẹ̀kejì, torí abala kejì náà kù bí ìṣẹ́jú 14 sí ìṣẹ́jú 15. Kábẹ̀rẹ̀ ẹjá dágbére ká fi yẹn pàdé ní abala kejì.
Ẹ ṣé gan, ẹ ṣe àdúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n bá wa pè wọlé, tí wọ́n bá wa dá sí. Ẹ láìpẹ́ láì jìnnà, ẹ tún gbóhùn wa. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé.
Àwọn kọ́ọ̀lù Ọ̀túnba, kọ́ọ̀lù Ọ̀túnba ti mọ̀mọ́dé ń wọlé báyìí o. Kọ́ọ̀lù Ọ̀túnba àti ti mọ̀mọ́ ń wọlé. Ajẹ́ pé ìṣẹ́jú méjì méjì la máa ṣe tọ́ra àti dágbére. Tó Ọ̀túnba ní ṣókí, tọ́ra àti round up kẹ́ tó wọlé.
Ẹ ti round up.
Yanyan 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 yan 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 yan, ó rí yan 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 yan, kò tiẹ̀ wá fáìn, ó di yáyá yan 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 yan.
It's like bí ẹ pé mo it's like bí ẹ pé yọ́yọ́ ẹ̀ it's like bí ẹ pé mo ṣe kankan tó dùn mọ́ yín nínú, ẹ wá fẹ́ compensate.
Kò á dùn mẹ́mi bí mo ṣe ń pè mọ́ kàn fagídí pè ní.
Ẹ mọ̀, ó wá ń dùn mí mi. Ó wá ń dùn mí mi. Mo kí yín, ẹ ṣé, thank you very much. Ẹ má take too much time. Mo kí everybody, Màmá Èkìtì, mo kí yín o, mo dẹ̀ kí mo kí Yanyan wa, mo kí Lovely Ginger, Lolly Mama and everybody. So I'm just going to say something on the nǹkan tí mo gbọ́, 'cause mi ò bẹ̀rẹ̀ program pẹ̀lú everybody. So I am of the opinion as well bíi tí Màmá Èkìtì ṣe sọ, in a very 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 long time, èmi ò kí ń really bá àwọn èèyàn wí. Mo mọ̀ pé àwọn èèyàn ya wèrè o, àwọn èèyàn tó ya wèrè pọ̀ dáadáa. But mi ò kí ń really bá àwọn èèyàn wí because that's why tí ìjọba fi wà. As far as I'm concerned, ní àwọn wèrè gbogbo, any type of wèrè, ní gbogbo wà tó jẹ́ wà burúkú, Mi ò rò pé Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ lọ́dọ̀ tèmi, I might be wrong o, lẹ́gbẹ̀ẹ́ Amẹ́ríkà yìí, mi ò rò pé Nàìjíríà tó 10%. Ìjọba ló ń kápá everybody, ìjọba òun ló ń kápá everybody. So tẹ bá tí wọ́n bá fi nǹkan lẹ̀, it's just like ibi tí ò sófin ibẹ̀ ni ò ṣẹ̀ṣẹ̀. Tó bá fi àyè lẹ̀, everybody máa ṣe bó bá ṣe wù wọ́n náà. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. But because àwọn tó tí wọ́n jẹ́ olórí, wọn ò ṣe nǹkan tó jẹ́ kí wọ́n ṣe, ọ̀tọ̀ nìkan tí wọ́n gbámú, òun ni ó fa tí lawlessness yẹn tó fi pọ̀ bẹ́ẹ̀. Let me just keep it very very simple. That's my opinion. Ẹ jẹ́ keep it very simple bẹ́ẹ̀ yẹn so that.
Àpàdé lába tó bá dábàlá kejì lórí ètò, a lè máa pàdé.
Bẹ́ẹ̀.
Torá ní pẹ́ bíi 10 minutes la fi máa sinmi.
Okay.
Ah, ẹ rí i pé Yanyanyanyanyanyan tutu yanyan yanyanyanyanya, mo tiẹ̀ fẹ́, mo fẹ́ ba kíní yẹn jẹ́ tó yà á tiẹ̀ pé yanyan ti pé á tiẹ̀ yanyanyanyanyanyanyanyan.
Bẹ́ẹ̀ni.
Hello ma.
Hello, sir.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Àwa nìyẹn.
Yes ma, DJ Babji.
Yes.
Ẹ mọ́mì yín ti kásá sọ pé mọ́mì yín kásá ni mọ́mì yín ti dórí ètò, mọ́mì yín sá.
Ti dórí ètò.
Aláàjì.
Yes ma, mọ́mì ìbejì.
Ìyá yìí ti fẹ́ parí.
Bẹ́ẹ̀ èní gangan ló parí.
Ẹ wá béèrè pé ta ni bàbá àwọn ọmọ mi.
Àwọn ọmọ yín ni, àwọn ọmọ yín mo bi léèrè ma.
Wọ́n á sọ pé ẹ ní sùúrù, ẹ jẹ́ ń sọ̀rọ̀ tán.
Yes ma, yes ma.
Ẹ wá mean pé mo kàn ń ṣe nǹkan káàkiri nìyẹn, nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ fún mi.
Ah, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ń dárìn, mi ò sọ bẹ́ẹ̀.
Èyí tẹ́ ẹ sọ nìyẹn o.
Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ń dáràn.
Nǹkan tẹ́ ẹ mean nìyẹn o.
Nǹkan
So ẹ ti fẹ́ kí n fi new year, ẹ fẹ́ máa béèrè àwọn bàbá
Ah, ọdẹ, ah, ẹ bọ́ bí, ah, ẹ wo, mo ti mọ bàbá wọn sà, mo ti mọ àwọn bàbá, mo pàdé àwọn bàbá wọn.
Nígbà tẹ́lẹ̀ sọ pé ẹ pàdé àwọn bàbá ọmọ, which means pé wọ́n tó bí mẹ́ta.
Ẹ mọ̀ dá sí i, ẹ mọ̀ tó dá sí ti yín ìtẹ́ fún ọ bẹ̀bẹ̀ ìwà adẹ tó fẹ́ mọ rú sí i.
Kí n bá yín bẹ̀bẹ̀ nígbà tẹ́ ń fọwọ́ ara yín ṣe ra yín.
Èmi kàn tiẹ̀ rò pé ká béèrè bàbá pé kíní o pé
Gbogbo family ṣe ń gbọ́, Aláàjì?
Ọlọ́mọdé àti ọ̀rọ̀ sọ.
Family ni mo fẹ́ kọjá sọ̀rọ̀ yìí o.
Abala kejì báyìí.
Bàbá.
Abala kejì, àwọn èèyàn dá sí i. Èmi kàn pàdé àwọn.
Ẹ jọ̀ọ́ family, ẹ help me o.
Ah.
A dúpẹ́ fún life everybody.
Bẹ́ẹ̀ni.
Mo kàn ní kí n pè kí n kí everybody. Mi ò dá sọ̀rọ̀.
Yes, ma. Ẹ ṣeun.
I'm just, mo kàn pè pé kí n kí everybody.
Yes, ma.
Everybody.
Yes ma.
Ọlọ́run máa ṣọ́ wa and we all look forward to the new year.
Yes, ma.
We look forward to next year.
A ṣe-
Ọlọ́run á jẹ́ kí n rí everybody
Àmín.
Àmín
health next year.
Àmín.
So in the meantime, Alhaji, kẹ́ ẹ máa múra o.
Àmín. Yes ma.
A máa lọ court.
Ah, ṣé lórí èwo tún nìyẹn mà?
Ah, nígbà tẹ́ ń béèrè bàbá àwọn ọmọ mi.
Ẹ bá ti kúrò lórí ọ̀rọ̀ yẹn mà, á ti kúrò lórí ẹ̀.
Àti kúrò kankan.
Sùúrù lẹ́tà yẹn.
Á ti kúrò lórí ẹ̀ mà.
Gbogbo family ló ń gbọ́ o. Kẹ́ lọ wá lọ́ọ̀yà fún Alhaji o.
Ah, ọmọ òfò ohun tí wọ́n ṣe àbí àti ẹ̀mọ́ tàjẹ̀ pọ́n ọmọ yìí gan yóò mo ti mọ́ da bàbá yín dá bàbá mi bò láti àṣẹ ọlọ́mọdé.
Àwọn bàbá.
Ọlọ́mọdé àṣẹ ọ̀rọ̀ sọ, ọlọ́mọdé àṣẹ ọ̀rọ̀ sọ lọ́dún tuntun.
Ìyẹn ni mo ní kí n dá sí o. So,
A sì àwa náà dúpẹ́ lọ́wọ́ yín fún support yín 2025.
Ah, no, it's
A dúpẹ́ gan lọ́wọ́ yín.
Adúpẹ́ o.
Ọlọ́run ló ń ṣe, kì í ṣe mi.
Ojú ò ní tì yín mà, àmọ́ rírì ẹ̀.
Àmín o.
A dẹ̀ really appreciate yín. Yes ma.
Ẹ ṣé gan.
Ọlọ́run á jẹ́ ká lè ṣe jù báyìí lọ.
Àmín, àmín, ẹ ṣé gan ni ma.
Adúpẹ́ fọlọ́run.
Yes ma. Ẹ ṣé ma.
So àwọn twins mi, ẹ má worry o, lawsuit ń bọ̀ fún Aláàjì.
Èmi ò sàkó rédíò.
Ọkàn mi ti balẹ̀ báyìí.
Èyí Kọ́kàn yín máa balẹ̀ nígbà bá sá fún yín rédíò nísìn, ọkàn yóò balẹ̀. Ẹ ṣé wà.
Ẹ ṣé gan wa.
All right, yeah.
Yes.
Okay, God
Títa máa ń rí ẹ̀yìn sínú.
Ah, ah. Ṣebí ẹ̀yin náà lẹ sọ.
Kíkẹ́ kíni.
Ah, mo dà, mo ti gbọ́ yín.
Yéésù tọrọ mùsùtù.
Mo ti gbọ́ yín o.
Kí lẹ ń ṣe láti máa pe lọ́lí màmá yẹn? Kí lẹ ń ṣe láti máa pè yá àwọn ìbejì yẹn? Aláàjì, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ ò ṣẹ́gbọ́n kan tí lọ́lí màmá sọ.
Ẹ mọ bàbá àwọn ìbejì o.
Àwọn
Ẹ̀dẹ̀ wá tún sọ kìíní sí màmá, sí lọ́lí màmá lára. Ok, ẹ kú iṣẹ́ o. Ẹ ń béèrè bàbá àwọn ọmọ wọn.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ ṣàlàyé, ẹ lè máa bọ́ta wá ṣàlàyé, torí pé àwọn ọmọ máa sùn yín, bàbá máa sùn yín, ẹ lọ́lí màmá máa sùn yín, lọ́lí màmá máa sùn yín, àwọn ìbejì náà máa sùn yín, àwa members, àwa family náà máa sùn yín, Aláàjì.
Kọ́lù ẹ̀ kúkú fayé lẹ̀ gbà náà.
Nígbà tí tún wá ti pọ̀ jù.
Ẹ dákun, kéèyàn kúkú fayé lẹ̀.
Ó bá tí tún wá ti pọ̀ jù.
Ìgbà tí ẹ dákun, ọ̀tọ̀ làwọn mọ̀ọ́sù. Ẹ wo bóyá n ta lè fi yanjú ọ̀rọ̀ yẹn.
Aláàjì.
Ká kúkú jẹ́wọ́ ká lè tọrọ yẹn fi máa simple.
Aláàjì.
Ṣé n sọ tí yóò fi simple?
Kí ló fẹ́ fi simple?
N tí yóò fi simple ni pé
Ẹ tún fẹ́ kó bára yín.
N tí ẹ kó bára mi.
Ó dáa.
N tẹ́mi mọ̀ pé yóò fi simple ni pé ẹ jẹ́ akúkú jẹ́wọ́ pé màmá kọ́ ni ẹ bí yín, kó kálukú sówó ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Màmá ló bí wa.
Tá a bá ti mọ̀ kí màmá kọ́ náà bí yín.
Ó dáa.
Èyí lè láfa, èyí ṣẹ̀ṣẹ̀ wà béèrè pé ta ni ìyá àti bàbá yín.
Ó dáa. Wọ́n ti láwa máa sú yín. Màmá máa sú yín. Gbogbo QH Radio family máa sú yín.
Kákúyà àti rédíò.
Àwọn bàbá náà àwa sú yín. Ó dáa.
Káyà.
Ibi tí lọ́sùn sẹ́rí síìmù lásán ló kù.
Tó ẹja lọ gbáradì. Ṣe rí ní QH Radio, inú wa ò máa dùn ni.
Àmín Ọlọ́run.
Inú wa ò ní bàjẹ́.
Àmín o.
A pàdé ní abala kejì láìpẹ́. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, à ń padà bọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.